Ṣe kókó, ó ṣe kókó, àní ìwà ìrẹ̀lẹ̀ ṣe kókó sẹ́ o. Ọmọ mi, má jayé bí ẹni jẹ̀ṣù, báyé bá yẹ ọ́. Má gbìyàn bí ẹni wẹ́rẹ́wẹ́rẹ́, ilé ayé yìí gbà wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ọmọ mi, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, ọmọ mi. Yeah, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, ọmọ mi. Rẹ́ra rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Torí pé níwà ìrẹ̀lẹ̀ lọ́lọ́run máa fẹ́ o. Irú owó wo ló ní tẹnìkan ò ní rí? Irú ilé wo ló kọ́ tẹnìkan ò kọ́ rí? Irú mọ́tò wo ló wà tẹnìkan wà rí o? Jọ̀wọ́ rẹ́ra rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá owó yẹn. Bọ́bá ń bá ẹ sọ̀rọ̀ wa mọ́jú bí egbére. Bọ̀ní kò gbọ́njẹ fọ́kọ wa ò ní búrẹ́dì o. Ìwà dẹ̀ máa ṣe bí ẹni tí kò yí tọ̀. Mo ló ń dẹ́ ń ṣe bí ẹni tí kò ń ṣe gbọ̀nsẹ̀. Ìgbéraga ní síwájú ìparun. Rárá rẹ̀ sílẹ̀ kó má bàa parun. Kò ní máa. Ìwà ìrẹ̀lẹ̀ ló ṣe kókó, ó ṣe kókó. Ìwà ìrẹ̀lẹ̀ ṣe kókó sẹ́ o. Ọmọ mi, gẹ́gẹ́ bí ẹni jẹ̀ṣù.
Ó gbà pé mọ́dàmú. Àbáni àgbẹ̀.
Báyé bá yẹ ọ́.
Ìpẹ̀lẹ́ nǹkan àtàárọ̀. Ṣé ìṣerú ọ̀gá kí n máa bá yín gbé?
First of all, ó dàbí pé etí ẹ̀ ó kúrò ní agbárí ẹ̀ nígbà tí mò ń hàn. Kí ló dé tó pé wá ṣí gate fún mi?
Ha! Ẹ ó mistake ayé mi ni o. Ṣẹ́ni bí ẹsẹ̀ mi ọ̀nà ni èmi náà mi fi condition mo mi sáré bọ̀ ní ẹnu géètì. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ mí ṣí géètì kò yín.
Meaning orí tèmi ni ò pé etí mi ló di, mi ò mọ nǹkan tí mò ń sọ. Àbí?
Mo ṣe awí bẹ́ẹ̀ kò yín gbèsè pọ̀ náà fẹ́ gbáyé mi.
Anyway, ọ̀tọ̀ lọ̀rẹ́. Second of all, ta ni nuisance tó park mọ́tò síbẹ̀ yẹn?
Ah! Ṣé mọ́tò yìí? Wọ́n mọ̀ ọ́n ṣe núsáǹsì. Ah! Ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀ àgbà mọ́ ni. Yẹ́ mo rọ̀rọ̀ mo rọ̀rọ̀ yẹ́.
Ta ló ń bá sọ̀rọ̀ tó ń dáhùn? Mò ń pèèyàn ní nuisance náà, èmi tí mo pè ní nuisance mi ò mọ nǹkan tí mò ń sọ. Wá, ta ló ṣoríire nílé yín rí, ní family yín, ní gbogbo ìdílé yín?
Oríire.
Tó jẹ́ èèyàn téèyàn àtàwọn èèyàn mọ̀ pé èèyàn lélẹ́yìí o.
Ẹ wo kórìí bá kàn tiẹ̀ yìí ké pé gan bí iye gan bẹ́ẹ̀ pẹ̀lú fọ́tí bọ̀dà mi náà sóríire tààrà tí sàníyàn rẹ̀ lókè mẹ́sì.
Apparently ó dẹ̀ pé ìwọ nìkan ló ṣoríire ní family yín as per pé wọ́n á ṣí gate ní ilé popsi ìtọ́dọ̀ tèmi. Torí téèyàn bá wà lẹ́yìn tó ṣoríire, ó máa mọ̀ ọpọlọ orí wọn máa ó máa influence tiẹ̀, ó máa mọ̀ pé wọ́n máa ń customize àwọn kọ̀ọ̀kan fún èèyàn tó bá special. Tó bá lè ti special yẹn, èèyàn kì í rìn lọ sí side ibẹ̀. Now you know that tí n bá ti wálé ibi bẹ̀rẹ̀ mo máa park sí. Idiot ara ẹ̀ ó dẹ̀ wà nílé òṣì gate tó fi park, ò lè sọ fún pé kó má park mọ́tò síbẹ̀ yẹn. Àbí?
Èmi ni mo gọ orí mi lè pé ìgbọ́n gbàkan ti jẹ́ mọ̀dámọ́ àgbà ni ó jẹ́ kí n.
Délé gbọ́ kí ẹ kọ́kọ́ lọ bá idiot.
Ìyá tèmi bẹ́ẹ̀ nù optimizing parking space kí mo ṣe mọ̀mọ́ ké àbí nígbà wí tán yíyan yàn sóríire bọ̀dà mi náà sóríire èmi gan gbóríire àsèkó ah ọ̀ṣọ́ easy kan nìyẹn yà ṣe security lé ló lẹ́kọ̀ọ́ ni ẹ̀yà mi sọ̀rọ̀ yìí sóríire ẹ̀mí fi kàn ra optimizing mọ́ mi ah wo àdélé gbọ́ o ṣùgbọ́n lágbáyé nílẹ̀.
So jọ bí ṣe fẹ́ kẹ́ ẹ bá mi ṣe nìyẹn.
Okay, sir.
Mi ò fẹ́.
Hi guys.
Hello, sweet pie.
Hope you're good. Okay. If I may ask, ẹ jọ̀ọ́, ta ló park mọ́tò sí parking space?
Parking space ẹ̀ ibo nìyẹn wà?
I mean right beside my dad's car.
Àwa ni kí ló wá ṣẹlẹ̀?
Kí n la gógóró mú ẹ̀ ní. Ṣé o mọ̀ pé ó daft ṣá? As in, you are very daft. Ṣé wàá sọ pé o ò mọ̀, o wà aware that we all apparently have our spaces in this house? O ò mọ̀ pé mi máa park mọ́tò síbẹ̀ yẹn.
But kí ló máa ṣe é? Do you realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
Elder sister my foot. Kí ni èwo tí ẹ ní wèrè gan? Ọmọ ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? Just 3 years. So, ṣé mo well, I can't blame you. Ó mọ̀ pé ìwọ kì í ṣe pé wà very intelligent bẹ́ẹ̀ yẹn, like ó mọ̀ like pé bí gbà pé bóyá ìgbà tó wà ní secondary school kan wọ́n fún ẹ láwọ́ọ̀d or bóyá o lọ sí abroad, o lọ study, àbí o ṣe masters, o wà okay, o nílàkàyè, o ṣe bí normal woman be bí Tèmi báyìí like, but at least ó yẹ kó máa wò mí as example. Kàní kọ́dá yá wọ́n ní ọpọlọ, wọ́n ní làákàyè. Bóyá ká ní kò tẹ̀ tún travel out ní àkókò mọ̀ bóyá ọdẹ bẹ́ẹ̀ wọ́n bí ẹ question ní ibi tó ń fẹ́ fún ẹ visa o get ẹ̀ lọ ṣe fún ẹ visa. Bóyá kò tún help ara rẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó bá mú tọ́jọ́ ń rìn kiri bọ̀ irọ́ àwọn riffraff ló máa gbé kiri. Òréyàn gidi bá ṣọ̀rẹ́, òréyàn gidi tó ṣẹ àwọn àjọ ń kóra yín kiri. But I don't have a problem with that. My problem is that mo lọ sí upstairs tí má fi máa padà wá tó bá ti gbé cubicles tó gbé síbẹ̀ tó bá ti gbé kúrò mọ́. Lámìdé. And I hope I'm in order.
O ti sọ̀rọ̀ jù next time má dárúkọ mi fún wa.
Okay. Then next time I change it. Bye bye. Thank you. Ṣé oúnjẹ wà lé?
Pẹ̀lú ọkọ mi. Oúnjẹ wà ní pẹ̀lẹ́ wá wá sáàbẹ̀ pẹ̀lẹ́ ọkọ mi. Iṣẹ́ àtàárọ̀ pẹ̀lẹ́ ó ti rí ọmọ yìí o. Ti rí ọmọ yìí.
So at what point ló máa sọ̀rọ̀ jù? Ìyẹn lèmi fẹ́ mọ̀ o.
Ọkọ mi, inú àgbà máa ń gbà ní o. Àgbà sórí ìwọ náà rí pé èyí tó wọlé yẹn ó ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ó ti rẹ̀ ẹ́. Ìwọ náà bá dìde ṣáà ibi kan tó ti wà dìde kó lọ sáré lọ bá repack.
Ẹ wò daddy, ẹ jẹ́ káwa máa fèyí ṣe lọ.
Ṣé kì í ṣe nítorí tilẹ̀ yìí ló?
Ah, no.
Ah, ó tí o, ó tí o.
Àwọn ò ń bínú.
A ti fẹ́ máa lọ tẹ́lẹ̀.
Àti fẹ́ lọ tẹ́lẹ̀.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Bí ṣe sọ sí ni kò ṣe bá mi.
Ẹ tó bá lọ́jọ́ mi ẹ má fàkì bẹ́ẹ̀.
Ah, okay, sir.
Ṣe mọ́ dáadáa pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣára ìyàwó ẹ̀ kó tètè bá mi páàkì kó rí páàkì. Ṣó ti gbọ́ ọmọ dáadáa? Ẹ má páàkì bẹ́ẹ̀ yẹn mọ́ ọgbọ́n lọ́jọ́ mi ẹ́. O ṣe pẹ̀lẹ́ lọ. Ẹ rántí ti géètì yẹn. Àwọn ọmọ dáadáa. Wonderful kids. Kò síjà kò sí nǹkan ọmọ dáadáa. Àgbà máa ń gbà mí. Àti mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn ni. Yẹ káwọn náà lè páàkì àti tó páàkì sí wọn.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Yeah. Wọ́n ń pè á lónílé gogoro
Àjẹsáré lọ ṣoúnjẹ fún ọmọ mi kó tó bínú.
Wọ́n pè á
Bí a ti máa pa, wọ́n ti ṣẹ́ látàárọ̀.
Ẹ wo, look here, Arámidé. Wọ́n ní tójú bá ń ṣe pin, a máa ń yọ báyìí, a fi ń wọn ojú ni. Ìwà kọ́ ní gbogbo játijàti tó ń wù yìí o. Ṣé ìwà ni tó wù sẹ́gbọ̀n ẹ nísàlẹ̀ yẹn? Níṣojú ọkọ ẹ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí kàṣàkàṣàkàṣà. Ẹ́ ṣé báwo ló ṣe fẹ́ kọ́mọ yẹn fi? Ṣo fẹ́ kó máa fi pé nítorí pé wọ́n lòun á dùn ilé iṣẹ́ mi ló jẹ́ kó máa disrespect òun ni? Because I don't understand you.
Ẹ wo, ẹ wo, ẹ wo, mi ò rò pé ọ̀rọ̀ tí mo sọ pọ̀ jù fún wọn. Àkópọ̀jù náà, ìdí máa blame me every time. Àti pé ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? 3 years. As in, just 3 years. And èmi kọ́ ni mo kó bá wọn náà. Èmi iṣẹ́ kan mo sọ pé kí wọ́n lọ gboyún nígbà tó wọn school, kí wọ́n má lọ kọjú síwèé wọn.
Yeah, you shut up there.
Ẹ wo yẹn ni mi ìfẹ́ jáde, ẹjọ́ mi láìkì. Ẹ má kọ́ ọmọ láyà jẹ fún mi, kí ló dé? Kí ló le tó tó yìí? Ẹ má kọ́ ọmọ láyà jẹ. Ọmọ yìí ti ṣiṣẹ́ látàárọ̀. Ó dé ẹjọ́ nísinmi.
Ẹ kó tó délé ayé ni mo ti ń ṣe company mi. Ṣo fẹ́ gbọ́? Kó tó délé ayé kó tó ṣú. Kó tó ṣú ni mo ti manage ilé iṣẹ́ mi. Sọ̀rọ̀ ló ń jáde lẹ́nu ẹ̀ yẹn. Iṣẹ́ ká pawọ́pọ̀ ká bọ́mọ wí. Òun gbé, òun gbá wájú, òun gbá ẹ̀yìn.
Èmi ṣé mi bẹ́ẹ̀ wí?
Ẹ bá mi náà, ẹ bá wọ́n gbá mi lẹ́ẹ̀kan náà.
Ṣé mi bẹ́ẹ̀ wí? Ebọ́ mo gbà yìí. Ebọ́ mo gbà yìí. Gbà tó dẹ̀ wá sálẹ̀, mi ní kó má sọ rí fra.
Ẹ sọ lóòótọ́ ẹni kí n má sọ rí fra, but mo fẹ́ pọ̀ nuisance ni, but mo ti lò ó ń tà fún wèrè tí ó tètè ṣí gate fún mi.
Gbòógbà sádàkẹ́ mo bẹ́ẹ̀ bò. Jẹ́ kó máa bẹ́ẹ̀, jẹ́ kó máa ṣìdí. Ṣùgbọ́n.
I said I'm sorry, ẹ má bínú.
Sorry for yourself, gbogbo ẹnu òṣèré sọ̀hún. Ẹ fi ọ̀rọ̀ yìí ṣírò ara yín náà. Because ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ bíbí inú mi ni. Báwo lẹ ṣe fẹ́ kófì? Ṣe fẹ́ kófì pé nítorí pé ìyá wọn ò sí láyé? Ẹ ṣe ń wà bákan bákan sí.
Ewu kí lẹ lẹ tún sọ yìí sìn? Èwo ni tí pé ìyàwó èèyàn kan ò sí láyé? Ẹ jọ sà, ṣé wọ́n sọ fún yín pé èmi àtọmọ mi la pàyà ẹ̀ ni? Ìyá ìṣe àti kú tipẹ́tipẹ́ kẹtẹ tó fẹ́ mi rárá. Àbẹ́ wa ni kí ló tún kí la sọ kí la gbé kí lẹ jù báyìí sìn? Kí ló lọ páàkì sáyé ọmọ mi fún?
Àkànkẹ́ lẹ́nu ẹ tó lẹ́mìí Ọlọ́run rárá rárá lọ́kàn. Sọ̀rọ̀ ni tó sọ jáde yẹn. Mo fẹ́ bo ibi tó bá ba yí ọmọdé ìjẹ́dé, aṣojú èmi àti ẹ. Ẹ má wọrí. Ṣé bó ti di sisi ló ti di sisi lọ? No problem. Mo bá yín lò.
Wọ́n ṣe tán, wọ́n ṣe tán ní lílé ìwé. Tó bá yẹ pé bí ṣe ń bàjẹ́ náà lẹ́jẹ̀ máa bàjẹ́ lọ. Mo bọ́ ọmọ jẹ́ títí títí. Ó yàn ó yanjú. Ó kàwé kò dúró lórí BSc nìkan. Ẹ ó kàwé débi pé ọkọ̀ tẹ̀yìn gan balẹ̀. Ẹ fi síbi iṣẹ́ kó bá yín kọ́ńtò nǹkan gidi níbi iṣẹ́. Ẹ jẹ́ kúkú bá yé ẹ̀jẹ̀. Tó yẹ kó bá yín bá yé ọmọ jẹ́ tó dẹ̀ ṣoríire nìyẹn.
Jẹ́ bá yé ẹ jẹ́ Arámidé máa bá yé ẹ jẹ́ ó máa yọ̀ dín.
Bó ṣe máa appreciate èèyàn. Ṣe èmi máa dúró àwọ̀ tí mo gbangba tí mo wà school náà, ẹ rántí náà.
Èmi appreciate ọmọ ni ẹ.
Mo ṣiṣẹ́ lọ látàrí gbogbo ara mi lónìí mo ti ló ti ní kíní.
Ẹgbẹgbẹ̀rún ọmọ ni ẹ, má bínú ọkọ mi, má
Kéèyàn máa tẹ̀lé gbogbo àwọn ọmọ mi, ọmọ mi ò, as in kó show love.
keep energy ẹ fọ́ làṣẹ oyin lọ́bi iṣẹ́ lọ́la wọ.
Arámidé, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa igbe?
Why do you put our food together? You know that I do not like eating with someone. I can't eat with her.
Ó yá, má bínú ọkọ mi, ṣùgbọ́n máa bọ̀ jẹ́ ń lọ bùnmí fún ẹ.
I'm telling you, that's how she has been right from childhood. Àti kékeré ló ti máa ń ṣe bẹ́yẹn. Sórí àtìgbà tó tiẹ̀ ti wá travel, tó ti lọ sí abroad lọ ṣe masters ẹ̀, tó ti dé báyìí, ó tún wá peléke lára ẹ̀. Ohun ẹ̀yìn ẹ̀dẹ̀ ni mo sì máa ń wà. In fact, ẹnu mi ò ká ọ̀rọ̀ rárá. Mi ò ká ọ̀rọ̀.
Babe, ṣòro, the only advice tí mi máa fún ẹ ni pé èèyàn tó bá ríyàn lèèyàn máa ń rí o. Ẹni tó bá lóun ò rí ẹ, ìwọ náà pàtì. Lẹ́ra bì jẹ́ kó wà láyé ara ẹ̀. Tó bá fẹ́ wá rí daddy, rí daddy. Tó bá pàdé ẹ̀, tí kíkí bá yọ, kí. Tí ò bá yọ, fílẹ̀.
Ó ṣe ọkọ mi. Nǹkan tó sọ yìí náà ni mo máa ṣe.
Yes, no.
Ṣùgbọ́n thank you so much. Ó ṣé gan.
Thank God.
Thank you.
Má yẹ kí yẹn bọ́dà ẹ̀ ṣùgbọ́n.
Ah, no, not at all.
All right.
Thank you.
Gbọ́ ò gbọ́, gbọ́ ò gbọ́ ò, gbọ́ ò gbọ́ ò, ọmọ mi.
Màámi, èmi ti fẹ́ máa lọ síbi iṣẹ́.
Ọkọ mi, ọkọ ọba, àdá ọba, kò ní ṣe ẹ lọ́wọ́.
Àmín.
Wàá máa lórí, wàá máa bọ̀rí.
Àmín.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé, á yọrí sí rere.
Àmín màámi.
Wàá ní fojú sunkún ẹ lágbára.
Àmín màámi. Ẹ̀ṣẹ̀ bóògùn wọn náà lọ fún ẹ̀yà mi.
Ẹ̀wọ̀n last one náà lélẹ́yìí o.
Last one nílé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ tẹ bá ń bọ̀ kẹ́ lè bá wọn get mi.
Ẹ má worry, màá bá wọn ra mi bọ̀ tí bá bọ̀ láti iṣẹ́.
Àti pé mo gbàdúrà pé k'Ọlọ́run bá mi pèsè fún yín ká tẹ̀lé lọ ṣe surgery mummy kí mummy fẹsẹ̀ wọn méjèèjì kó fi rìn padà.
Tọ́ni.
Kò sí nǹkan kan tó ṣe mí. Àlàáfíà mo wà.
Màámi, nǹkan kan ṣe yín lóòótọ́, àmọ́ ṣe rí èmi àtàbúrò mi. Ẹ kò wù wá bẹ́ẹ̀ ṣe wà yìí. Lágbára Ọlọ́run, ẹ máa fẹsẹ̀ yín méjì rìn padà. Kò rí báyìí tẹ́lẹ̀ lọ́nà. N ti máa sọ pé ẹ̀ṣẹ̀ rí ìrònú. Anyway, ẹ má jẹ́ kí n tún bá yín wí. Ẹ jẹ́ kí n ẹ jẹ́ ń fóònù mi.
Mummy, ẹ lògùn yín.
Sórí nǹkan tá a máa ṣe ń sìn, kò mọ̀ pé láàárín èmi àti ẹ̀ bá ṣe jọ wà, má dalẹ̀ awo o. Sórí gbogbo ìtàn sọ tán ní kéèyàn kan má wá yẹn wá, ọmọ kan ń bọ̀ tó bá dẹ̀ ti dé, má sọ fún pé kó lọ o. Ó ti yẹ, ó mọ̀ mí o, ní kó ra jókòó dè mí bẹ́ẹ̀, má ní kó lọ o. Ó ti yẹ, ní máa padà wá bá.
Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń fi àwọn ọmọ yìí ṣe? Iná ẹ̀ change.
Mo ń fi wọ́n ṣe election ni, mo ń register wọn fún voting. Tó ń béèrè pé kí ni mo ń fi wọ́n ṣe, jọ ṣé kí n kú ni? Èló là ń gbà, èló là ń rí. Ìyẹn bẹ́ẹ̀. Then kí ni tí ọmọ kan wá ní 2 weeks ago, ó fẹjọ́ ẹ̀sùn mi, ó ní bóyá ṣe sóhun lòun like ẹ̀. Má jẹ́ wojú ẹ o, má jẹ́ kí n wojú ẹ o.
Máa Alpha,
Má bínú.
Ẹ pẹ̀lẹ́.
yóò ṣẹlẹ̀.
Jọ ẹ̀yin, ibo ni wọ́n ti ń bọ̀?
Irú ìbéèrè wo ni? Ó bẹ́tẹ̀ yẹn bá mi sọ̀rọ̀, ibo lèmi tí ń bọ̀ látàárọ̀, kí ni tiẹ̀?
Báwo ni kí n ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Anyways, mo lọ jẹun ni, ṣé ó sì?
Anyways, ẹ̀hún ìyá ẹ, ìyá yín tó kó gbogbo yín jọ, ó ti béèrè ẹ, ó ní kó yọjú sáwọn tó bá dé.
Kí ló ṣe òun, kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀ bóyá tó bá dọ̀hùn
Mo fẹ́ máa lọ bá gẹ̀ ẹ́ o, mo máa ṣe bí wèrè ń sìn, so rude, I don't know.
lọ yọjú sí i.
Ẹ máa lọ bá ṣá.
Ara ohun tá à ń sọ ni, ìwọ náà ti rí, olúwo ní dọ́gbọ́n sọ́ra rẹ̀, ìwọ náà bóyá ó ń lọ ro query bẹ́ẹ̀ ni ta ló mọ̀. Wo, gẹ́gẹ́ bí mo sọ fún ẹ, tó bá ti dé, tó bá fi lọ, ó mọ ohun tó lọ lára ẹ yẹn o, tó bá madam ló ń pè ẹ́ yìí.
Wà lára yín. Mo ti gbọ́. Mo ti gbọ́ yín.
Good afternoon. Wọ́n ní ẹ fẹ́ rí mi.
Ire wọlé àbí kí náà porúkọ ẹ̀? I was going through some files. Mo rí Estimate gbogbo owó tí ẹ ná fún project tí o handle ní last week. ₦2 million. For what?
Actually ìgbà tí mo gbà owó yẹn, ó jẹ́ kí n ti sọ fún yín, but ní last week schedule mi tight gan. Then on Friday ẹ tètè lọ́lé. So mo ní láti tètè lọ báńkì lọ gba owó torí káwọn workers lè ṣiṣẹ́ Saturday. Tí bank bá ti close, tá bá ti rówó gbà, wọn ò ní supply material, wọn ò dẹ̀ ní lè ṣiṣẹ́ Saturday. Kan tó fà á nìyẹn.
No, can you come again? O ní tight schedule. Kà pé wọ́n ni ìwọ ló ń rán ní ilé iṣẹ́ yìí. Cause mo mọṣẹ́ mélòó tó gbé fún ẹ tó ń pariwo tight schedule.
Ẹ kàn sọ bẹ́ẹ̀, à iṣẹ́ site náà easy o. To and fro, always on the feet.
Oh, ìwọ ló máa sọ fún mi pé, excuse me please, kí ni kí ló rà, kí ni kí la gbé, kí la jù lórí ₦2 million? Kí ló fowó ṣe?
Anyways, ṣe rí ₦2 million yẹn kò ń ṣe yẹ̀pẹ̀ nìkan la fi rà. Àwọn pipes ta need ara. Then àwọn irin ò tó mọ́ 16 mm ara another 4 tons. Ẹ wọ́n sọ yé, so in fact a sì máa fún wọn lówó sí gan apá.
Ó lè ní gbogbo yín, amọ̀rú yín. Yeah, ₦2 million lórí kí ni? Àti sọ̀rọ̀ tó sọ pé òun ra yẹ̀pẹ̀. Omi ló bá fi kọ́lé. Why do people ṣe máa ṣe báyìí? Àbí, oh God. Irú àwọn nuisance wo ni daddy wa ní kí wọ́n máa bá ṣiṣẹ́ ìtorí Ọlọ́run? Kì í dẹ́ ṣe pé ẹ̀ lọ́pọlọ yìí, ẹ̀ mọ bọ́n ṣe ń lò ní. Ṣé bí tó bá dẹ̀ ọpọlọ lò, ẹni kó fún yín manual. Sórí ọ̀rọ̀ iléeṣẹ́ ìọ̀rọ̀ bíi mìíràn ni tó bá ṣe dúró síwájú ẹ̀ ló ṣe máa ríra ẹ̀. Sórí owó tẹ iná yẹn, mo máa yọ lọ́wọ́ yín, yes, because kò èmi ò mọ nǹkan tẹ́ ń ra mi mọ nǹkan tẹ́ ń bá kiri tẹ́ ń lo ₦2 million lórí pé kinní ₦2 million.
Madam, ẹ má ṣe mistake o. Ẹ kàn sọ pé agbo agbo àná o, a fẹ́ ra material ni o.
Oh, ẹ ná wọ́n bá yín keep ẹ̀ síbi tẹ́ kó lọ ni. Would you get out of my office?
Ẹ má bínú.
₦2 million. Òkú ṣẹ̀bi yín, ẹ bówó lé, ẹ mọ bọ́ yẹn struggle owó, ó lóun ní tight schedule, tight schedule. Nuisance.
Rẹ́rà rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá o.
Ẹ báwọn ọ̀gá rẹ̀ bó ṣe máa ń ṣe bí olówó.
Oníwà ìrẹ̀lẹ̀ lọ́lọ́run máa fẹ́ o. Irú owó wo ló ní tẹ́nìkan ò ní rí? Irú ilé wo ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí?
So, ní mind yín, ẹ ti believe pé mo kàn máa lọ bẹ́ẹ̀ láì fún yín lésì. Ṣé mo pé nuisance ni yín? Ẹ lè dáhùn. Because every minute tí mo kọjá, ọpọlọ tó wà lágbárí yín pé wọ́n fi ṣe decoration síbẹ̀ ni kò lè sọ fún yín pé ó yẹ kẹ́ kí mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá dúró sí bíbá yìí ní working hour. Ẹ ń ro ẹjọ́, ẹjọ́ ẹlẹ́jọ́ for that matter. Kò dùn mí fún yín. Ṣe pé irú yìí làwọn máa rẹjọ́ kiri sí lórí social media kí ẹ government ni o, government is not doing this, government is not doing that. Meanwhile, Ọlọ́run fún yín ní opportunity láti máa ṣiṣẹ́ ní under irú mi, àdúrú mi. Kẹ máa ṣiṣẹ́, kẹ lo opportunity, kẹ fi kẹ́yìn náà fi jẹ́yàn láyé yín. Ẹ ń misuse ẹ, jókòó sí bíbá, ẹ ń ru ẹjọ́ ẹlẹ́jọ́, ẹ̀bí yín kọ́. Ká ní pé pọ́nrín pọ́nrín bàbá ńlá bàbá yín ti kọ́ iléeṣẹ́ tó tóbi báyìí rí, tó fi yín sí position gidi, kẹ máa oversee everything, ẹ máa mọ bó ṣe rí. Ṣẹ́rí, salary yìí lè fi ṣeré yẹn. By the time tí bá tó through pẹ̀lú yín, bóyá ìrànjú kòkó tí bá tọwọ́ bojú ẹ̀, useless human being.
Ìyá aláìyá bàbá ẹ̀ ní olóṣì.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ kún nìkan ni useless idiot.
Ẹ má bọ̀. Bàbá yìí ẹ̀dẹ̀ wa mọ́tò ẹ̀ ṣé wa mọ́tò bíi pé nílẹ̀ ṣẹ̀ kọ́ṣẹ́ ó jọ lápá wa gan mọ́ wà ní. Díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Kí ló ṣẹlẹ̀ níbàyìí? Kí ni gbogbo ṣì? Ta ni riffraff tó wà ní mọ́tò mi yẹn?
Madam, ẹ ní bínú ni.
Kí bọ́ọ̀lù ẹ̀ rí?
Ẹ̀ẹ̀kan tẹ́ wọlé yẹn, ẹ páàkì dáadáa, ẹ dẹ̀ fi kọ́kọ́rọ́ lẹ̀ sẹ́nu mọ́tò ni mo ṣe ní pé ẹ mọ̀ èmi ò mọ mọ́tò wa, mi ò ní parọ́ fún yín. Mo ṣe ní kí bàbá yìí bá mi tírọ́ọ̀kì fẹ́ wọlé, ó dẹ̀ fẹ́ jáyẹ̀pẹ̀ fún wa ní.
Lọ ṣe ní kí riffraff wọnú mọ́tò mi kó ẹ̀yin náà kí riffraff kó wọnú mọ́tò mi, mo rò pé já wèrè. Òun náà wàá jókòó síbẹ̀, ó jókòó bí CEO.
Madam, ẹ má bínú.
Ṣé ọmọ yẹn tó ń ta mọ́tò yìí? No, ṣé ọmọ yẹn tó ń ta mọ́tò yìí? Ẹbí ẹ̀kọ́ wá.
Madam, ẹ má bínú.
By the time I'm through with you.
Madam, ẹ má bínú.
Sorry, by the time I'm through with you, I will make sure I lock you up. Ẹ̀yin tí wọ́n wọnú mọ́tò ní mọ́tò ẹni àkókò mọ̀ bẹ́ẹ̀ o ti jí nǹkan ní mọ́tò.
Madam, tírọ́ọ̀kì tó fẹ́ wọlé ló fà á, èmi ò mọ mọ́tò ẹ bá ẹ̀bẹ̀ wọ́n.
Mo rò pé orí ẹ̀ jí, mo rò pé ó yà wèrè, àbí wèrè lílé ni. You will see.
Ẹ̀bẹ̀ wọ́n.
Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Alámìdé, ń gbọ́ bàbá yẹn dà. Bàbá tó ló bẹ́ẹ̀ ṣé lóòótọ́ ló bá bàbá yẹn létí?
Mo gbá wẹ̀rẹ̀ létí wo nǹkan tó. Ẹ gbà mí, kí ló fẹ́ ṣe? O fẹ́ gbá mi létí?
Sórí tí kò bá ṣe pé mo ti bọ́ọ̀lù ọ̀dá májẹ̀mú pé mi ò ní gbọ́ mi sókè náà obìnrin ni kó tí bá ṣe fún ẹ màá lù ẹ́ débi pé bóyá máa lock èmi gan up ni. You are very stupid. Bàbá àgbàlagbà bẹ́ẹ̀ ló gbẹ́ létí. Ta ni ẹ gan-an?
Ṣé mi ló bá sọ̀rọ̀?
Yes, who are you?
Ó dẹ̀ kó ti gbàgbé, mo máa rán ẹ létí. Company tí idiot ẹ ti ṣiṣẹ́, bàbá mi ló ní. And I freaking pay your fucking bills, so you don't talk to me like that.
And so what? And so what? Pápá tẹ̀ máa gbàṣẹ́ yín lọ́wọ́ mi.
Oh, really?
Kó ju bẹ́ẹ̀ lọ. But let me tell you one thing. Sórí o ò lè tètè rọ́kọ̀ o. O ò lè rọ́kọ̀, o dẹ̀ máa lélẹ̀. Idiot. O kú fine. O fine. O níwà, o lẹ́nìtì, o tún burú. Jẹ́ ká lọ bẹ́ẹ̀ ni bàbá yẹn jàre.
Àti lóòótọ́ ẹ fáìn, lóòótọ́ ẹ tún níwà.
In fact, ẹ jọ àyàmà tanga.
Ẹ wá rí bí àǹtí òro gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́.
Ọba ó ga o.
Ẹ lè lọ́kọ o.
Ee, nǹkan rè.
Rẹra rẹ sílẹ̀ kó má bàa lọ tẹ́. Ìgbéraga ní síwájú ìparun ẹ̀. Babaláwo Adífá ọ̀rọ̀.
Arámidé, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Mo béèrè ní o. Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ? O ní o fẹ́ sun mọ́tò, odindi mọ́tò ìwọ fẹ́ sun simply because èèyàn wọnú mọ́tò ẹ, àbí? Ṣé ìwọ ọmọdé yìí ṣé o gbádùn ṣá? Because mi ò tẹ́ ẹ mọ nǹkan tó rọ́lù ẹ. Dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ ẹ, dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ ẹ. Wọ́n ní ọmọ tàbá ń bá wí tó ń wọrùn kì ó ṣetán àti parun ni. Ṣé ó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí? Ó fẹ́ fún mi, ó fẹ́ kí BP mi kó ráìsì àbí? Tó bá jẹ́ òpònú bíi titi ẹni dírẹ́fà yẹn kò bá tiná bọ mọ́tò, mọ́tò ò bá jóná àbí? Ó tẹ̀ ẹ̀dẹ̀ wá dúró níbẹ̀. Ó wá wò ṣùn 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 ṣùn, ó dẹ̀ mú bàbá àgbàlagbà, ó dẹ̀ fọ́ létí. Ní bàbá tó jẹ́ pé a ti ṣúrú ẹ̀ dànù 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 dànù. Lẹ́ni tẹ́mi ń wò yẹn, ó máa jù mí lọ in age. Ẹ̀rù tẹ̀ bẹ́, ẹ̀rù ò bẹ́, ayọ̀ òfò ẹ́ àgbàlagbà.
But Nàbọ̀ jáde nǹkan tẹ̀ ń ṣe rí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ mi náà.
But what?
Ẹ kàn ń da gbogbo blame lé mi lórí, ẹ ń da gbogbo blame lé mi lórí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ah ah, báwo ni mo ṣe máa park mọ́tò? Ihò mi bí mo yẹ rí. Kí nǹkan jẹ́ kan kí riffraff kọ́kọ́ kan wọnú mọ́tò mi. It is wrong. Ah ah.
Lórí òpè, ọpọlọ orí òpè. Ṣé gbogbo wọn ló máa ya òpònú bíi titi ẹ? Ìwọ ó gbé mọ́tò sọ́nà, àwọn kò ń lé wọn wọn níbi tó ń lọ àbí? Ṣé ìgbà tán jáde ń lé wọn, wọ́n sọ pé ẹ̀yìn mọ́tò ẹ̀ làwọn tí wàá fẹ́ ṣe meeting. Ó fi mọ́tò sáàrin ọ̀nà. Ṣé wọ́n ní any other option ju kán gbé mọ́tò ẹ̀ kúrò ńbẹ̀ nígbà tí kì í ti wà lẹ́nu mọ́tò?
Ha!
Wo òpònú yìí.
Ha! Ha! Daddy, ṣé rí fún nǹkan tẹ́ tiẹ̀ wá sọ yìí, fún nǹkan tẹ́ ṣe yìí. Ṣé rí ẹ̀ tí professor yìí ẹ̀ ìbànújẹ́ wọlé àbílẹ̀ wọlé àbí kí ló ń porúkọ yẹn? Ha! By the time tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, by the time tí n bá parí pẹ̀lú ẹ̀, ha! Ha! Daddy! Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ó bá tẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Oníbàjẹ́, ó bá sọ jù bẹ́ẹ̀ lọ. Ilé wọlé tí wọ́n ń sọ yẹn, ọmọ tọ́tọ́ tọ́kọ́ léere ni. Jẹ́ ẹ sọ fún ẹ, eré wọlé wà sálẹ̀. Nísìn èmi àti ẹ a máa gbéra báyìí, a máa lọ sísàlẹ̀, a máa lọ bẹ̀.
Kí ni?
Oya, stand up, my friend.
Àwọn ọmọ gbọ́ ọmọ ọmọ mo ní phobia pariwo.
Ìgbéraga ní síwájú ìparun ẹ̀.
Oní fóbíà pariwo.
Babaláwo Adífá ọ̀rọ̀.
Ṣé ó yẹ kó ń wà bẹ́ẹ̀ yẹn? Ṣé ó yẹ kó wùwà bẹ́ẹ̀ yẹn? Tó bá wo nǹkan tó ṣe, nǹkan tó ṣe, nǹkan tó dání. Mo support ẹ̀ bàjẹ́. Wọ́n kọ̀wọ́ ọgbẹ̀kọ́ ni. Tọ́ọ̀ bá kó ẹ, gbogbo èyí tó ṣe fún yẹn, o ò ní ṣe. Tẹ̀ dúró ná. Tó bá jẹ́ yí pé ó nà tinú tẹ̀ ìṣàfẹ́ mú ẹ sí ni. Bàbá tẹ̀ wá sọ pé àwa lówó, àwa mú ẹ lọ sí station. Ṣé ẹlẹ́dàá ẹni tó ń gbà yẹn, ṣé ẹlẹ́dàá ẹ̀ máa dáríjì? Kò lè dáríjì. So nítorí náà jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Òun fẹ́ ya tara ẹ̀ ni. Ṣó yẹ kó gbárù àgbàlagbà bẹ́ẹ̀ yẹn létí? Ẹ́ ṣó tẹ̀ yẹ kó gbárù ẹni tó bá tó irú èmi yìí lọ́jọ́ orí? Ṣó yẹ kó gbá létí? Even gan ẹni tó tó wọ́ lọ́jọ́ orí, ẹni tó bá jù yàn lọ, ṣó yẹ kí èèyàn máa ṣíwọ́ sókè náà? Obìnrin for that matter. Ó jẹ́ bẹ Ọlọ́run ẹ kó bẹ́lẹ̀dẹ́ sọ̀rọ̀. Irú ọkùnrin tó tọ́ sí ẹ nìyó. Irú ọkùnrin tó tọ́ sí ẹ nì.
Ẹni tó lè máa check ẹ, tó lè handle ẹ, irú ọkùnrin báyìí ni. Ọlọ́run á dẹ̀ bá mi tarí ẹ̀ sí ẹ. À ń bẹ́ ẹ sọ, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yẹ. Ṣó ò ní bẹ̀? Wo, àánú ẹ ń ṣe mí. Ẹ wo, ṣáà má bínú jọ.
Ṣé rí ìsà, yàtọ̀ sí pé èmi gan ti pinnu pé tí máa fi kú báyìí, mi ò ní ṣí ọwọ́ mi sókè náà obìnrin báyìí. Yàtọ̀ sí pé yẹn, ṣé rí Arámidé, ọ̀gá mi ni, at least senior mi ni níbi iṣẹ́, òun náà ló ń san salary mi. Mọ́ọ̀sù ọmọ yín ni bí àbúrò náà ló jẹ́ sí mi. Ọmọ kékeré ló ń ṣe, jẹ́ kèmí bẹ̀. Arámidé, jọ̀ọ́ tó lọ, má bínú tí n bá ṣe.
Ṣé tí ọmọ tó ń bá wí? Ẹ ṣé tí ọmọ tó ń bá wí? So full of herself. Ẹ ìgbà ló fẹ́ ṣe ilé ìdá? Ó ń bẹ́ ẹ lọ, obìnrin ni ẹ.
Ẹ sà, inú ló ṣe mi kì í ṣe ọ̀tún.
Inú wo ló fẹ́ yóò kó wájú ẹ̀ jáde? Sọ́mọ lélẹ́yìí, sọ́mọ lélẹ́yìí àbí gbàjẹ́ sí mi.
Rẹ́rà rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá o.
Ẹ màá compensate ẹ, ṣùgbọ́n ó ṣe gan ni.
Oníwà ìrẹ̀lẹ̀ lọ́lọ́run máa
Ọlọ́run á ṣe inú iṣẹ́ ìwọ náà. Àwọn òbí tó máa bá rẹ̀ dé.
Irú owó wo ló ní tẹnìkan ò ní?
Sísí mi lẹ́kọ̀ọ́ kó ẹ wọ́n nílé fún mi.
Irú ilé wo ló kọ́ tẹnìkan ò kọ́ rí?
Máa bọ̀, ànọ́rọ̀ ànọ́rọ̀ máa bọ̀.
Irú mọ́tò wo ló wà tẹnìkan wà rí o? Jọ̀wọ́ rẹ́rà rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Bọ́bá ń bá ẹ sọ̀rọ̀ wá mọ́jú bí egbére.
Ẹ ká sọ, ẹ wọ́n ní ẹni kí n wá
Yeah. Please have your seat.
kí n jókòó.
Of course, ẹ jókòó.
Thank you ma. Ẹ ṣe gan ma.
Mo ní kí n apologize fún nǹkan tó ṣẹlẹ̀ the other time ni. I'm really very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ọmọdé ló ṣe mí.
Àbá, èyí ò ń ṣe nǹkan kan. Mi ò bínú. After all, ọgbà náà la máa ń learn from our mistakes. Ìyẹn ti lọ.
Inú mi ti ẹ̀ dùn pé ẹ bá mi drag ẹ jù.
Ìyẹn ò ń ṣe big deal. Inú mi dùn pé náà ti realize our mistakes ẹ̀. Ó dẹ̀ make corrections. So mi ò ní any grudge against you.
Ẹ ṣé gan. So, kí lẹ ń ṣe lọ́fíìsì? I was thinking bóyá a lè go out for lunch.
Lunch. Èmi?
Ah, ẹ̀yin nìkan lẹ wọlé sí now.
Mo busy báyìí.
Ẹ ṣì ń bínú sí mi.
Ah no, mi ò bínú. Anyways, tẹ́ bá ti ready, mo wà available.
All right, yeah. In the next few minutes, mo máa join.
Ẹ ṣé gan.
So, tell me more about yourself.
About myself? Ah, kí ló tún fẹ́ mọ̀ nípa mi?
Yeah.
At least, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n mọ̀ sọ mí sí mi fún. À ń ra everyday. Àbí?
Come on, it's not about CVs and stuff like that. Nǹkan tí mo mean ni pé personal stuff, like, your family, what you do when you're not at work, stuff like that.
Anyways, tó bá insist, èmi ni first born bàbá mi. Mo lábúrò obìnrin kan. I'm a graduate. Òun náà graduate ni.
Okay.
Èmi ń ṣiṣẹ́ ní company tó jọ́gá mi. Àbúrò mi ò ṣiṣẹ́, ó máa wà nílé torí mummy. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló ṣe mọ́mì?
Mumsy mi wọ́n ní problem ẹsẹ̀. I don't know, bóyá partial stroke or something.
Oh, sorry.
So orí wheelchair ló máa ń wà. So òun ló máa ń dúró tí wọ́n in case tó bá ní anything tó fẹ́ ṣe. Nǹkan tí ó ṣe jẹ́ òṣìṣẹ́ tí ó ṣe lè ṣiṣẹ́ nìyẹn.
Báwo wà lára wọn sìn?
Ó wà níbẹ̀, màmá wọn máa ń lọ fún medical check-up. So there was a time tó máa ṣe surgery fún wọn. Then owó surgery yẹn ò tí ì pé. Mi tiẹ̀ tí ì ní ká pè yẹn. But àwọn oògùn tó prescribe fún wa, a máa ń rà.
Bí èló wá ní owó tá à ń sọ̀rọ̀ ẹ̀, because owó tó níye àbùkù kan.
Close to ₦5 million lówó yẹn tí doctor sọ nígbà tó sọ pé a máa ṣe surgery yẹn. But kò ṣáà ti pè ṣá. Gbogbo sọ fún màmí kó fọkàn balẹ̀. Tí n bá lówó yẹn, I will do it. Ìyẹn ṣe big deal.
But not to worry, kì í tí ì ṣe nǹkan tó pọ̀ lọ náà títí bẹ́ẹ̀, nǹkan tágbára Ọlọ́run ká ni. Ṣé enjoy ẹ̀?
Ó dùn. Ìwọ náà máa jẹ́ adó èèyàn tó ṣá.
Ah, máa jẹ́ tán, mo like ẹran.
Mo like ẹran.
Mm.
Gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, Ọmọ mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé ọkọ mi?
Ẹ Ọlọ́run túbọ̀ máa fi okun kún okun yín. Ṣára yín ṣà ń le díẹ̀díẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun. Mo ti bá family doctor wa sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa surgery yín. So, 'cause òun ti sọ fún mi, ó ti ṣàlàyé everything fún mi. And mo ti plan láti settle gbogbo bill yẹn so that ẹ máa lè ṣe surgery yín. Ọ̀rọ̀ pé à ń rógun léni, à ń rógun lọ́la yẹn, ìyẹn máa stop.
Ah, ọkọ mi, ó ṣé.
Ah, Olúwa ló ṣe.
Èmi ló ṣàdúró oore yìí fún.
Mami, ṣé rí nǹkan tí n bá ṣe fún yín, ara mi mo ṣe fún.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé, á máa yọrí sí rere. Ó ṣé ọkọ mi, ó ṣé mo.
Àmín máa, Olúwa ló ṣe.
Alámídé, ṣe fẹ́ gbọ́? Mi máa bí mo ṣe lè dúpẹ́ fún ẹ.
No, it's okay.
Ó ṣe gan, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àmín, àmín, àmín.
Àǹtí,
Ẹ lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
yes ma, ẹ kú ìjókòó.
Àbóyé ń sọ ẹ̀.
Ẹ wò, ẹ ní bínú ni kò sí iná ládùúgbò wa. Wọ́n á lọ junction, mo lọ bá yín gẹ̀tẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ó dúpẹ́ lọ́wọ́ ẹ.
Thank you.
Ó ti sanwó surgery mọ́ mi.
Àǹtí, kí ló ṣe yín? Ẹ níyà wèrè.
Ah ah, wèrè bíi ti báwo? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ jẹ́ ìwà báyìí ṣé gan.
Ẹ̀yin tẹ́ ti lọ látàárọ̀, come on, ẹ dìde, àgbàlagbà ní yín náà.
Kí n dìde. Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Mo ò mú drink ẹni tútù.
Ẹ bóyá kó bá mi get glass cup.
Wà ní kitchen.
Ẹ bá mi get cup.
Ẹ ṣé mà.
Ọkọ mi, á dáa fún ẹ o.
Eléyìí tí ẹni náà àdúgbò ní ọ̀dà yìí, àbí kí n bá yín get generator?
Bá ọkọ mi, ó ṣé, á dáa fún ẹ.
Olúwa ló ṣe.
Kò ní kúkú òjijì.
Àmín, àmín.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́.
Ọ̀rẹ́, bóyá jẹ́ nìyẹn o.
But you know the beautiful thing ni pé inú èmi dùn pé ìwọ ni Ọlọ́run lò láti fi turn life lady yẹn around.
Ṣé life ẹ ti change ṣá?
Ah, what are you telling me? Ní ọmọ yẹn tó jẹ́ pé kó tó sọ ha, ó ti sọ abd. But you know of late, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi rí pé ara ẹ̀ ti balẹ̀, kò ń tètè fèsì sí anybody, ó dẹ̀ máa ń mind ọ̀rọ̀ tó ń sọ.
Anyways náà tí n bá ní ṣàbòsí, ó dà kó ti change because especially tó bá rí mi, mo máa ó calm, ó ṣe kinní kan, ó dẹ̀ àwọn tí ò tiẹ̀ ń kí tẹ́lẹ̀ sí á kí wọn.
Nǹkan ẹ̀kan tí kàn observe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé mo rí pé lemọ́lemọ́ ọ̀wọ́ pẹ̀lú ẹ̀ like close marking back to back.
Omi tó ronú lọ, ó ṣe jẹ́ bẹ́ẹ̀ ló ronú lọ. I swear to God, kò sí nǹkan láàárín mi àti ẹ o.
Eh.
Oh, now,
Ọmọ nǹkan tó dùn mí ni pé ká ní pé wọ́n kọ bàámú sí mi lójú ń sìn ni ọ̀rọ̀ yẹn á mú mi, but torí pé èmi já ọmọ ẹgbẹ́ báyìí sọ́ngbà tí Ṣadé nìyẹn, ó ṣàdíìtì fún mi, ó ṣe wáàsí fún mi, kò sí nǹkan kan.
ṣorí ti Ṣadé yẹn, nígbà yẹn, ìyẹn padà di nǹkan ni.
Eh, Oh.
Ṣé wọ́n sọ pé ilé kò sí nǹkan kan. Ọmọ yẹn ò ń ṣe, mọ̀ pé kò ṣe spec mi náà. Ah, ah, ò ń ṣe spec mi.
So ká gbà pé for now kò tí ì sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Oh, okay. Kò sí wàhálà, brother mi. Báwo ni business, everything gan?
Ẹ ọpẹ́ ni wọ́n lọ, normal normal náà ni. Office to site, office to site náà nàbí. Kò sí nǹkan mi.
Ah, that even reminds me. Mo discuss ọ̀rọ̀ ẹ pẹ̀lú Ọ̀túnba Tọmọrí. So wọ́n wá jẹ́ kó yé mi pé kí n mọ bí ìwọ pẹ̀lú àwọn ṣe máa meet.
Ọ̀túnba tọ́mọ rí.
Bẹ́ẹ̀ni.
Ah, mo dẹ̀ máa láti bá wọn ṣe business torí máa yẹn ó dà kó plain.
Ó plain o. Ó tún máa ń gbélẹ̀ fún yàn gan láti develop. Yeah, ibi tí mo feel pé ti máa work nìyẹn.
Oh.
Yeah. So for now kò sí nǹkan kan, àbí?
Ah, kò sí nǹkan kan o.
Okay.
Aramide, but ó ṣe nǹkan tó surprise mi. Pẹ̀lú gbogbo nǹkan tó fi qualify bọ̀bọ̀ site yẹn. Tó sọ pé ó rude, kò mọ̀rọ̀ sọ, kò ní manners, ó dọ̀tí, ó ṣe gbá bíi pé ó tiẹ̀ lè rìn súnmọ́ ẹ̀gbẹ́. Ó dẹ̀ fall fún.
Well, the thing is, mo ní parọ́ tán ẹ̀ ọ̀rẹ́ mi. Tó bá ń gbọ́ pé ọ̀rọ̀ ìfẹ́ láyé yìí, bí àdánwò ni, kò ń ṣeré o. Wàláì, àdánwò ńlá ni. Because you would never see it coming. Just like I never saw it coming. Mo kàn notice pé mo ń develop feelings fún ni. And I don't know, and I just felt like, meanwhile, okay, fine. Òótọ́ ni pé ó sọ̀rọ̀ sí mi o. Oh, ah, no, ó bojú mi jẹ́ gan. He was rude and all that, but I fell in love with him. Ó mọ̀ pé wọ́n ní love blind, so maybe, I don't know. Ọjọ́ nǹkan tó wá, you needed to see him. He was just calm and he was like he was sorry and popsi mi tún sọ̀rọ̀ kan tí mo dì mọ́.
Wọ́n ní irú ọkọ tó yẹ kí n fẹ́ because ó mọ̀, ó máa understand me. Ó ní patience tó máa fi tolerate me.
Bọ̀bọ̀ site.
Yeah, but like I said, love is blind. So, but tó sọ̀rọ̀ yẹn, it got to me. I started thinking and thinking, kí n tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, I was always having him on my mind regularly and
Hey. Eh? Husband material ni.
ah, husband material ni o, gbàgbé. Ṣorí husband material guy yẹn, wàláì ó ju 100 yards. Ah, I know, he's freaking good.
Really? Okay, ó tún over.
Oh, over that. Ó mọ̀ pé mo lè fún ẹ lófo now. He's a very good guy, like seriously. And I think I like him a lot. Kí ni?
Okay, ibo ló fẹ́ fi Richard sí?
Richard, Richard, Richard. Well, àmọ́ bí yẹn ṣe máa lọ. Don't worry.
Ìwà ìrẹ̀lẹ̀ ló ṣe kókó, ó ṣe kókó.
Ìwọ ṣá máa wọ́n tiẹ̀.
Àní ìwà ìrẹ̀lẹ̀ ṣe kókó sẹ́ o. Ọmọ mi, má jayé bí ẹni jẹ̀ṣu.
So, ọ̀rọ̀ nípa iṣẹ́ yín tẹ́ bá mi sọ the last time. Mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ní ọ́fíìsì tọ̀dọ̀ tiẹ̀. So, mo ti bá yín secure iṣẹ́ ní ọ̀dọ̀ tiwọn. Then he said you can resume ní next week. So ẹ máa lè bẹ̀rẹ̀ iṣẹ́.
Tí bá mi ríṣẹ́.
Of course. Kí ló ṣe? Ẹ má gbé mi ṣubú, ẹ má fa ẹsẹ̀ mi yẹn. Stop it. No, it's okay. Ah, kí ló dé? Ẹ lẹ́gẹ̀ẹ́ máa sunkún gan-an. Ṣé ó bí yín ni? Any small thing. No, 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 no.
Ẹ ṣé, ẹ ṣé gan.
You don't need this. You're a big girl. Stop it. No, please.
Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan.
I mean, it's okay. Please, it's okay.
Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló wá bí yín ajá jẹ o.
Ah, ajá wo ni ẹ? Kọ́kọ́rọ́ wo? I don't get.
Tí bá bẹ̀rẹ̀ iṣẹ́, ta ló fẹ́ máa bá mi tọ́jú mọ́mì mi?
Oh, that. It's not a problem. Tí ó bá ní wà comfortable fún yín, bóyá like I could get a housemaid tó máa bá yín take care ilé, take care mom sí tẹ́ bá ti lọ. Even gan tẹ́ bá wà around all my bills, you don't have a problem. No, no now.
God bless you.
Wàláhì ẹ mẹ́kún. Oh, it's okay. Ẹ dìde, ẹ dìde.
God will enlarge your territory.
Amen.
Ayọ̀mídé, dúró. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí, ṣé kò pọ̀ jù ṣá?
I don't understand.
Gbogbo help tó ń ṣe fún mi, èmi, àwọn ẹbí mi, everybody, ṣé kò pọ̀ jù? Àbí jẹ́ ṣe wáyé sí, mi ò ní nǹkan kan tí fẹ́ fi pay ẹ back. Ó wù mí náà because I don't like kókò yẹ pé giving it just from one side. Ó máa ń jẹ́ kéèyàn feel bákan, ṣé ó feel ẹ̀?
You want to pay me back?
Of course, tí anything tó bá wà within my reach, I'm ready to pay you back.
Really? Tó bá fẹ́ pay me back, then maybe you should pay me back with your love. I love you. And well, mo mọ̀ pé ó lè surprise ẹ, but the thing is, láti ọjọ́ tí daddy ti sọ pé ìwọ nìkan ni wọ́n rí would understand me, that has the patience and all of that. I don't know. I just got to find myself thinking about you constantly, and maybe along the line, I fell in love with you. So ó máa wù mí lọ́kàn mi tí n bá lè fi ẹ́ ṣe adé orí mi.
Fẹ́ fi mí ṣe adé orí.
Let's go.
Ah, ẹ kúlé.
Ọkọ mi. Ẹ kúlé mọ́ ká.
Màámi, ẹ̀yin lẹ wá sílẹ̀kùn fún wa ni.
Wọ́n máa wọ̀ tí ẹ.
Ẹ̀yin tó yẹ kẹ́ ṣe máa sinmi náà, ẹ má ti ṣọ́ọ̀bù ẹsẹ̀ yìí náà.
Àbí?
Ìgbà tí dókítà sọ fún mi pé mo ti lè fi ẹsẹ̀ mi rìn after surgery, Àyọ̀ká dẹ̀ wá ní kitchen. N bá ní kí n ṣe exercise. Àbúrò rí mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mo ti fi
Ẹ rọra, ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣá ẹ kàn ẹ wò, ẹ kọ́ jókòó náà.
èmi mo rìn láti bí ìbá wá sí iṣẹ́. Má mú mi dání ohun tí lè rí.
Ẹ rọra o, ẹ rọra o.
Alhamdulillah, ọpẹ́ ni wọ́n náà. Ẹ jókòó sí bí yìí.
Mummy, ẹ jẹ́ kí èmi máa padà bẹ́ẹ̀. Ẹ mú kan ní kí n drop wọn ní kí n kó fẹ́ kan yọjú sí ẹ̀yin
Ọkàn wa
O ò ní dúró jẹun ni.
náà. Ah ah, bóyá tó bá dọjọ́ mi.
ẹ mummy, ó kàn help mi láti fi ṣe wá sílé ni. So wá lóun kàn fẹ́ kí yín kó wà láfíà yín. So ẹ jẹ́ kí n sìn.
Èmi fún ara mi máa sún oúnjẹ fún ẹ.
Ẹ̀yin lẹ máa ṣe léètì máa jẹ. Ẹ jẹ́ ká yọ̀ ká sì tọ́jú ẹ.
Èmi fún ara mi ni máa sè é.
Ẹ jẹ́ kí n máa lọ.
Pẹ̀lẹ́ ọkọ mi, á dáa fún ẹ.
Ó dà wọ́n máa kẹ́tẹ́ kí ẹ máa.
O ò ní ṣubú ìdánù.
All right, ma.
Iṣẹ́ ọkọ mi.
Well, inú mi dùn, ayọ̀ mi dẹ̀kun. Eré wọlé. Ìwọ ni màá kí. O kú iṣẹ́ takuntakun. Nítorí pé tán bá sọ fún mi wípé èèyàn kan lè ṣéǹjì ọmọdé yìí, màá sọ pé bàbá ńlá irọ́ ni. So ó sì ń jẹ́ ìyàlẹ́nu fún mi ọ̀nà tó gbà láti ṣéǹjì ọmọdé yìí. Wo Ọlọ́run á ṣe inú iṣẹ́ wọn náà.
Àmín.
Gbogbo dáadáa sí dáadáa á wá sí ìmúṣẹ.
Àmín.
Mo dúpẹ́ gidigidi gan. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Daddy, mommy, tẹ́ bá notice, ẹ máa rí pé èmi àti really grow very close these days.
I know, I know.
And the thing is, I think I'm in love with him and
Àbúrò lọ́wọ́ ọmọdé yìí.
òun ni mo fẹ́ fẹ́. A dẹ̀ sì jọ agree like we
Ẹ ti jọ kún, ẹ ti jọ pa.
then.
Ẹ̀wọ̀n àkíwọ́ bọ̀wọ́. Ìwọ Ọlọ́run máa ṣe o. Àbúrò rí nǹkan.
Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run ò tí ì ṣe nǹkan kan, ẹ ní sùúrù. Ọlọ́run ò tí ì lè ṣe nǹkan kan, ẹ ní sùúrù báyìí.
Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wa ni.
Ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Arámidé, ò ń dárúkọ pé wà àti Ìrèwọlé kan, ọ̀rọ̀ yín ti wọ̀, ẹ nífẹ̀ẹ́ ara yín.
Yeah.
Èmi tiẹ̀ wá ní kí n béèrè lọ́wọ́ ẹ o pé èwo ni èwo náà àwọn Ìrèwọlé o, ṣé ti Ọ̀tẹ̀dọ́lá ni àbí ti Dangote?
No.
Bóyá Tàlájì Musa
Mommy, why do you ṣe báyìí now?
tó ń gbé ní beginning street wa, àrífáyé wa ti dà.
My dear, kí ni kátàkátà tó ń sọ lẹ́nu? Eré wọlé, eré wọlé ọmọ ẹ̀. Eré wọlé tó jókòó yìí ló sọ pé òun àwọ̀ àwọn ti wọ́wọ́. Bó ló fi tí ẹ sí?
Nígbà tí Arámidé ò ṣọmọ àlè.
Ah.
Níbi ìgbà tí mi ní fọwọ́ ara mi ṣiṣẹ́ tán kí n dà sínú àpèrè.
Ah ah.
Nígbà èmi mo bí ẹ. Ládùúgbò owó tèmi àti bàbá ẹ̀ taná lé ẹ lórí. Ìbànújẹ́ wọlé dé.
Hey, oh,
Ló fẹ́ lọ da gbogbo ẹ̀ sí lọ́dọ̀.
it's okay now.
Ìwọ náà mọ̀, ó ń ṣeré ni. Òun náà mọ̀, ṣùgbọ́n náà mọ̀ pé ó ń ṣeré ni.
Ẹ mọ̀ mi bọ̀.
Ṣé mi tú ẹ dáadáa ni?
Ẹ
Ó mọ̀, ó mọ̀, ṣùgbọ́n mi ló jọ.
Kí ni gbogbo eléyìí sìn? Kí ni gbogbo eléyìí? Ah
Àgbà tí kò ṣọmọ àlè, àbẹ́mi kọ́ ló jọ. Ó lè parí ẹ̀sìn bí, ó jẹ́ gbégbèrè wà bí.
Mommy.
ah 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 ah, ó ti tó now.
Kágbé bàbá lọ wá tọ̀ mí wà ní. Ọmọ yẹn kan ṣoṣo, láti ọ̀bì dé, láti ọkọ̀ òṣì.
Mommy, mommy love, mommy love is blind. Mommy love is.
Ó ṣe ń jẹ́wọ́ ni.
Tí mommy ṣe máa ṣe báyìí.
Love ò blind, ibi tí love bá ń lọ ó mọ bẹ̀. Ibi tí love tiẹ̀ lọ ni. Àwa dẹ̀ ti gbà fún ẹ. Bóun ò tẹ́ ẹ gbà, èmi wà lé fún ẹ. Wo má dá ìyá wọn lóhùn o. Bó ṣe máa ń wùwà ńgbà míì bí ẹni tí nǹkan wà lára ẹ̀. I'm sorry to say, but èmi ni mo nílé mi. Èmi dẹ̀ láláṣẹ nu ilé yìí. Èmi ti gbà ẹ́ wọlé. A ní láti dìbò, a ní ìdìbò òun. Èmi ti accept ẹ. So fọkàn ara ẹ balẹ̀. As long as tó sọ fún mi pé o nífẹ̀ẹ́ ọmọ mi, ṣebí ìwọ nífẹ̀ẹ́? Àwọn náà dẹ̀ nífẹ̀ẹ́ ẹ. Wo ẹ máa béèrè àníyàn yín lọ.
Owó jọjọ Ọlọ́run kọ́ mi má bínú. Ṣorí bọ́n ṣe wà yẹn bóyá wọ́n wà stressed up ni o. But mọ́mì ni wọ́n, èmi àti wọn, àmọ́ bá ṣe múra wa dáadáa. Àti máa wọlé lọ, sì máa lọ bá wọn sọ̀rọ̀. So, o ní problem kankan.
Kàtìkàtì, Dangote. Ṣé mo àwa mọ Dangote ni?
Ẹ kí ló máa jẹ?
Ah.
Ah ah, ṣó ti bínú ni? Mummy, mummy, ẹ tí ẹ wojú mi náà. Ṣé mo pé mi àti yín five and six ni wá? Mo dẹ̀ believe pa mo wá ara wa gan. Mo dẹ̀ kí n gba nǹkan tí lọ́wọ́ yín. Ṣé rí, ìwọ wọlé, I don't even know how to explain myself to you. I love him and
You can't. Arámidé, You can't love him. Kí ló dé? Ah, what do you mean? I know you. This is not you. Ah ah. Ládùúgbò gbogbo ọkùnrin tó wà nígboro, ó wá jẹ́ riffraff, nitwit, a nobody. Ọmọ tí ò jámọ́ anything. Ọkùnrin tó ń ṣiṣẹ́ under your father. Ọkùnrin tó yẹ pé o jùlọ ní everything pátápátá ló fi jùlọ. Kí ló dé?
Mummy, ẹ wo, ẹ mọ Sherry, I just want you to trust me on this. Ìfẹ́ ni o, ọlá ìfẹ́ ni, ẹ lè understand, but ẹ wo.
Ramde, don't kneel down, please.
Mommy, no, mommy, no. See, with time, you're going to like him too. I promise. Mi ò lè jọ náà. Ó dá mi ní dójú tí bí ẹ ká ṣe wedding bòńkẹ́lẹ́ k'anybody má mọ̀ sí so that àwọn ọ̀rẹ́ yín ò ní mọ̀ pé mo ti marry. Ó dẹ̀ má bínú, ẹ jọ̀ọ́ náà.
Ìyẹn Arámidé náà.
Nǹkan tí mo rí tí mo ní kí n wá fi hàn ẹ́ nìyẹn, but dúró ná, ṣé ìwà àti ẹ̀já ni?
Ìjà bíi ti báwo, èmi àti òjá. Kí Arámidé máa ṣe lè fún mi? Jọ́ tó lọ, jẹ́ kí n pè. Mo ní láti pè.
Calm down, ó ní ṣé máa
Arámidé ò gbé fún mi.
ṣe try ẹ̀ wò bóyá ó busy ni. Òun ni.
Hello, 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 hello. Arámidé, explain this.
Sorry, Richard, mi ò mọ bí mo fẹ́ explain fún yín. Jẹ́ ká assume pé o rí kíní, because it's actually nothing. Kò ń ṣe nǹkan tó ń rò. It's just by the way, like by the way thing ni, kò wà relevant and mo mọ̀ bó ṣe máa feel, but it's not what you think. Mi ò mọ̀ bí mo fẹ́ explain fún ẹ tó máa yé ẹ, but maybe if we get to see my mom, tí gbogbo wa jọ jókòó tá jọ sọ ọ̀rọ̀ yẹn, ó máa yé ara wa. It's actually not what you think.
Arámidé, má bínú, gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀, ṣé àti ọpọlọ ẹ̀ ló ti ń wò ló ti ń sọ?
Mo kàn sọ
Ṣé o normal? Arámidé, ara ẹ̀ ò yá. Because tí ara ẹ̀ bá yá ni, o ò ní máa sọ fún mi pé kí gbogbo nǹkan báyìí, ibi kì í máa ronú sí ẹ, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀. So kò sí nǹkan tó ṣe lè. Ṣé o mọ̀ nǹkan tó mú dání ṣá? Picture ẹ̀ mà lélẹ́yìí.
mo rí wedding
Wedding invitation. Ó dẹ̀ ń sọ fún mi pé kò sí nǹkan kan. Ojú ẹ̀ mà rẹ́ mi báyìí.
ẹ wọ́n fi picture mi.
God, God, Arámidé, má bínú. Ládùúgbò tí mo ṣe fún ẹ. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ẹ́ tó o jẹ́ mo lówó mo fi yẹn ṣe mí ní mò ń gbowó lọ́wọ́ ẹ. Kálọ́kùnrin mi nísìnyí wọ́n máa fẹ́ ṣe àárẹ̀ jẹ. Mi ì ṣe yẹn fún ẹ. Mi gbóbìnrin mi lẹ́yìn ẹ. Ó ní má mọtí mọ́, mo mọtí mọ́. So kí ló tún fẹ́ kí ṣe fún ẹ?
Kò sí. Ó mọ̀ pé èmi náà nífẹ̀ẹ́. Ṣé o rí nǹkan tó ń ṣe? Kò ń ṣe nǹkan tó ń rò. Mi ò mọ̀ bí mo fẹ́ ṣàlàyé fún ẹ ní. Yóò kò ní mí ní. Kíní ò mi ò kò.
Shut your mouth! Kí ló sọ fún mi pé kò ní meaning? Eh? So you can do this to me?
I'm just trying to. It's not what you. Wọ́n jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ah, Richard, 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 come. Ṣé bí wàá tẹ? Ah, God.
Babes, ó sọ pé gbogbo plan ẹ̀ yìí máa work out.
But Richard ni èèyàn mi ní dáadáa. Ah, mo máa bá sọ̀rọ̀, máa pè é, a máa jọ sọ, ó máa calm down. He's my person. Mo máa calm it down.
Jọ, ṣé ó possible kí ọkùnrin fẹ́yàn sílé kó má báyàn lájọṣepọ̀?
Ah ah, ó fọ́ ní ṣá. Àwọn ọkùnrin gọ̀ ju gbogbo nǹkan tó ń sọ yẹn lọ. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ gọ̀, tẹ́ ẹ dense náà máa ń mú fún lórí.
Ok, tó bá ti ṣe, tó bá ti work, èmi á learn from you, màá gbẹ̀ lọ́gàá.
By the time tèmi àti mọ̀mísí mi bá plan tán, má worry, wọ́n ṣáà máa wò ó tiẹ̀. But ṣé orí lè tó ṣe é? Fẹ̀kàn tẹ́lẹ̀ o, èmi kàn fẹ́ deal pẹ̀lú ẹ̀ with the fact that ó jẹ ojú mi ní sight. O ah, òfin mi wọ̀ṣẹ̀, o tún wá sílé wa, o tún wá jẹ ojú mi, o tún wá fi mi lójú popsi mi. But tẹ́lẹ̀ tó tún ṣe yìí, tí Richard èèyàn tó yẹ pé mo nífẹ̀ẹ́, tó yẹ pé àní problem rí àwùjọ ara wa rí, tó jẹ́ kó rojú mi kó pariwo lé mi lórí lẹ́nìí. Ah! By the time tí n bá through pẹ̀lú ire wọlé. Sórí àti òun o, Àti family ẹ̀ tó bá ń sin ewúrẹ́ àbí wọ́n ń sin animal kankan nílé wọn, àti animal yẹn àti gbogbo àwọn tó wà related pẹ̀lú ẹ̀, wọ́n máa rí báwọn máa sunkún ni. Àwọn kan máa tún bá sunkún, wọ́n á sun tiwọn.
Kí ló ń jó ẹ lẹ́wà tó fi ń jólẹ̀?
Ìwọ ṣáà máa wò ó tiẹ̀.
Yeah. Wọ́n pè ẹ́ lónílé gogoro tó gbòde. Wọ́n pè ẹ́ lólè ó tún bọ́mọ ẹran.
Ọkùnrin mẹ́ta, Jagunlabi, ó dẹ̀ wọnú ilé mi wá, ó dẹ̀ fẹ́ já mi lódòdó just like that. Tẹ́ ẹ dúró náà, ìgbéyàwó yín ló ti wọ̀ mú yìí. Ṣé tẹ bá ṣe ìgbéyàwó yín tán, sọ́dọ̀ mọ́mí ẹ tó ń gbé náà ló fẹ́ mú ọmọ mi lọ, àbí ó máa gbalé, or you have another plan?
Ẹ sà, kò proper sà kí n marry síbi tí èmi àti mummy àtàbúrò mi ń gbé. Ah, no, no, no. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ti ń wálé. Mo ti sọ fún agent tó ń bá mi wálé, at least two bedroom flat kó bá mi get ẹ̀ so that tí èmi àti Arámidé tá bá marry tán, àwa máa gbé bẹ́ẹ̀. Mummy àtàbúrò mi á dẹ̀ wà níbi tán wà. Plan mi nìyẹn.
Two bedroom flat.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìyàwó ò sọ fún ẹ bí ẹrù ẹ ṣe pọ̀ tó ni? Bàtẹ́ ẹ̀ lásán nínú ilé yìí, á gba yàrá kan. Ká má tí sọ àwọn àjọgbá makeup ẹ̀. Ẹ́ àìrọ́ kò bí fìtì yín. Wò ó, èmi ní wedding gift tí màá fún yín. Sórí ilé mi tó wà Mágòdó yẹn, duplex ni, ẹ lè move in síbẹ̀. Nǹkan tó bá yẹ ni ló yẹ ni. Kì í
Ẹ ṣé gan sà.
ẹ́ no, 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 no.
Ẹ ṣé gan sà.
O ní láti dúpẹ́. Ẹni tó bá fẹ́ ni lọ́mọ, ó ti dọmọ ẹni náà ni. Àbí? Ṣé kàn fẹ́ wá juice?
No, mo wà okay, mo wà okay sà.
Ẹ́ àyíwá tẹ sọ pé ó wà okay lẹ́yìn ìgbà tí tó mú mi lọ́mọ, sọ pé ó wà okay.
Mo wà okay sà.
Ọmọ ńlá. No problem.
Arámidé, Arámidé, kí ló tún dé now?
Ó ṣe náà, ẹ̀jẹ̀ máa ń fà mí báyìí.
Ṣé àtúnṣe ṣe kankan lálẹ́ yìí? Arámidé, why you like this now? Láti ìgbà tá a ti ṣe wedding tán. Almost 2 weeks now, má dẹ̀ fẹ́ fọwọ́ kan, má dẹ̀ máa ní nǹkan kan kan, kí ló ṣẹlẹ̀ now? Ah,
Ah! Bá mi gbé pillow ẹ̀ sẹ́yìn mi dáadáa.
Arámidé,
Wo ọkọ mi.
ṣé àtúnṣe ṣe kankan lálẹ́ yìí?
Ní sùúrù náà. Bí wọ́n ló jí mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé
Ìwọ náà wò, láti ìgbà tá a ti ṣe wedding. Jean, ọmọ máa mú jeans nǹkan, máa mú wàá wọ̀ sùn. Why?
it's not like that. Naturally, mo like jeans. Mo like máa wọ jeans. So máa fẹ́ kí I don't know. Nǹkan tí mo ń try láti sọ ni pé ṣórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí n ti explain fún ẹ. But mi ò tiẹ̀ mọ time, mi mọ right time fún mi láti pé jókòó láti ṣàlàyé fún ẹ. Ṣórí, nígbà míì wọ́n ní tóbìnrin bá ń kanra torí pé kò ládé orí ni. And gbogbo àwọn ìwà tí mo máa ń wù nígbà míì, àwọn ìwà ọ̀ṣọ́ mọ̀ mi náà. Àwọn ìwà yẹn, I don't want to say kì í ṣe ojú lásán because it's not something spiritual either, but there is more to them. And ọkọ mi, àtìgbà tó ti mọ̀ mí, have you ever seen me with any guy before, like my boyfriend or someone I'm dating?
Ah, kí n jọ jáde náà, but mi ò rí ẹ pẹ̀lú ọkùnrin náà ni.
That's the point. A máa ní problem because mo máa ń kanra gan. A dẹ̀ máa ń jà gan. And the thing is, àwọn procedures kọ̀ọ̀kan wà kọ̀ọ̀kan tó yẹ kí ọkùnrin tí bá máa fẹ́ ṣe àti ọkùnrin tó bá máa fẹ́ mi. But mo máa ń rò pé ọkùnrin wo ló máa ní such patience, tó máa ní such understanding láti bá mi ṣe gbogbo àwọn kinní yẹn. So for those reasons, mo ò tiẹ̀ kí n fẹ́ rí mi ọkùnrin kankan látọ̀hún so that màá wà láyé ara mi. Mo mọ̀ pé kò sọkùnrin gidi kan náà níta bẹ́ẹ̀. But ìgbà tí popsi mi rí ẹ, wọ́n rí ẹ gẹ́gẹ́ bí alálùbáríkà èèyàn, èèyàn tó ní sùúrù, tó níwà ìrẹ̀lẹ̀, èèyàn tó máa understand mi.
Tó yẹ pé a ní níjà, ní problem, tó máa tọ́jú mi, tó máa gbọ́ nǹkan tí n bá ń sọ, tí ò ní jẹ́ káyé ní mi lára. Wọ́n ní ìwọ gangan ló yẹ kí n fẹ́ lọ́kọ. Inú èmi náà dẹ̀ dùn pé mi náà ṣe mistake. Because èèyàn ní ọ́, Oyèwọlé, èèyàn ní ẹ́. Tó bá di lọ́la, o lè pe mumsy. Because àwọn procedures, àwọn nǹkan kan wà tó yẹ kó ṣe. Tó jẹ́ pé tó bá ti ṣe tán, tó bá ti parí ẹ̀, ìgbà yẹn la máa ṣe wá lè máa ṣe gbogbo àwọn ilé as ọkọ àti ìyàwó. Àìkíní yẹn máa pẹ́ díẹ̀. Ìgbà míì ó máa wọ bí 8 months.
Má bínú, má bínú. Hope it's not spiritual.
No, ṣé mo look like spiritual?
Ìyẹn kọ́kọ́ bá
No, àwọn family stuff, I like no need detailed explanation for those things. And àbáṣe àbá kúrò lórí
bí 8 months.
8 months.
So what you are telling me now ni pé máa dúró bí another 8 months minus bí 2 weeks thirty ṣe wedding yìí kí n tó tún lè fọwọ́ kàn ẹ́.
No, bí ọkọ mi ò mọ ní o, 8 months is not far o. Ṣé o mọ̀ pé tí nǹkan bá ó lè yàn fi ń lóyún tó fi ń bí 9 months, tó bá yọ 1 month kúrò níbẹ̀, 8 months. 8 months is very, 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 very close and small. Àwọn takàn jẹ́ èèyàn la ojú ló pẹ́ sí. Ojú ló pẹ́ sí 8 months máa pẹ́. So tó bá ti ṣe yẹn, ó lè pe mumsy kan sí. Wọ́n máa ṣàlàyé fún ẹ, wọ́n torí ilẹ̀ ti ṣú.
No, no, I believe. Mo believe ẹ̀yin ò ṣe big deal, má worry. Sí wàhálà. Èmi ò ní parọ́ fún ẹ. Èmi ti like ẹ. I will wait. Sí wàhálà.
Mm.
Kò sí problem.
No, wait. Iṣẹ́ ọkọ mi, ti understand me. Ọlọ́run á understand wọn náà.
Àmín.
Ọkọ mi,
My dear,
olówó orí mi. Ṣorí, ọ̀rọ̀ kan tí ń gbé mi lọ́kàn ti ṣe díẹ̀ tí mo ti fẹ́ bá ẹ sọ nípa ọ̀rọ̀ iṣẹ́.
ọ̀rọ̀ iṣẹ́ mi.
You being my husband, like my legally married husband, as you know, adé orí mi ló jẹ́. Like, tá bá ní ká tún wo in another form, you're like a father to me. Èèyàn tó yẹ kí n máa bọ̀, like òrìṣà ló jẹ́ sí mi. And the fact that you work in my father's company, like under me for that matter, ó máa ń get to me. Like I don't feel comfortable about it.
But ìyẹn ò ní kankan ṣe náà.
Ah, ọkọ mi ò ní kankan ṣe o. Àwọn èèyàn máa sọ̀rọ̀ o. Kò ṣe bí ìyàwó ẹ̀ ló ń fún lówó, ṣe bí ìyàwó ẹ̀ ló ń bọ̀ òun ló ń san salary ẹ̀. Èmi ò dé fẹ́ kó máa rí ẹ bẹ́ẹ̀ yẹn. You are a very hardworking man, very intelligent and ṣó ó mọ ìyá rẹ̀ o. Yeah, ó mọ ìyá rẹ̀ now. Wọ́n rò pé eléyìí tí ó fi máa ṣiṣẹ́ ní under mi yẹn, a lè try láti work it out. Probably kí n create company tiẹ̀ fún ẹ tí mo lè introduce ẹ sí àwọn èèyàn gan náà tó máa fún ẹ ní contract tó máa earn ẹ ní big big money. Ká tó rí months over months, ìwọ náà máa ti wà on your own, wà á ti ní company tó yẹ pé ìyẹn gan tún lè strong ju tọ̀dọ̀ tiwa lọ, tó yẹ pé tá a bá ní issue ńgbà míì, ẹ̀yin lè máa bá ṣe backup. Tó dẹ̀ máa wà okay, tó máa jẹ́ company tó ń bí orúkọ tiẹ̀, tí ń ṣe pé a máa ro nǹkan sí under oko popsi tọ̀dọ̀ tèmi every time, because no matter how long we keep working, it's still going to be under my father's name, and you need your own name as a man.
Òótọ́ dẹ̀ ló sọ o. Yeah, but ṣé nísìnyí, ṣé are you going to sack me nísìnyí?
Ah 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 ah, ó fẹ́ sọ mí lẹ́nu ni. Mo ṣe máa sack ọkọ mi? Ṣé o mọ̀ pé tí n bá sack ẹ̀ sí, àwọn èèyàn máa rò ní ọ́fíìsì pé bóyá à ń jà or something, àbí bóyá a ní problem ní láyé social media yìí. Kó tó lajú, kó tó di, kó tó la ẹ̀kìn gbám, ó máa rí ẹ lórí social media pé ẹ kìíní kó mọ̀ pa lórúkọ pé ọkọ ìyàwó sack ọkọ and stuff like that.
Ẹ
So
báwo ni màá ṣe máa kọ́ dédé fi ṣẹlẹ̀ náà bí?
no, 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 you're going to write a resignation letter. Then èmi máa approve ẹ̀ since tó yẹ pé àjọmọ̀ sí ni.
Oh,
So tá a bá ti ṣe yẹn, ó máa rẹ̀ pé ìwọ ló decide láti fi ṣẹlẹ̀.
okay, I should resign myself, àbí?
Yeah. So àwọn náà later àwọn máa gbọ́n pa company, wọ́n be like, "Wow, okay, reason tó fi ṣe nǹkan báyìí báyìí ni." Àwọn náà máa Wọ́n máa catch up later. So kò ní jẹ́ pé à ń ṣiṣẹ́ fún company sí mi.
Anyway, idea tó dání náà. Ó yẹ pé mo rí mo mọ̀ pé o ní good plans fún mi nísìnyí Ọlọ́run.
Tí máa ti jí every time bí mo ṣe máa ṣe ọ̀rọ̀ ọkọ mi tí gbogbo nǹkan máa tá máa ní happy home tí life wa máa wà okay ni mo máa ń rò.
Ẹ má worry, tó bá ti di maybe tó bá ti ọ̀la kí n kọ resignation letter yẹn bí.
Ọ̀la ọ̀la náà is okay.
Ok, kò sí wàhálà.
Ṣé ọkọ mi?
Màá ní company tèmi.
Àní ìwà ìrẹ̀lẹ̀ ṣe kókó sẹ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ mi, má jayé bí ẹni jẹ̀ṣu. Báyé bá yẹ ọ́, má fi hàn bí ẹni jẹ̀ṣin.
Baby, phone ẹ̀ ring o.
Ẹ ta ni ẹ?
Mom sí ni ó tiẹ̀ ti drop.
Ẹ máa pè wọ́n later jàre.
Ọkọ mi, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ẹ sọ.
Mo ń gbọ́.
I have been thinking, mo ń feel pé kí bóyá Mumsy àti Fúntọ́, bóyá wọ́n lè move in pẹ̀lú wa ká jọ máa gbé.
Mummy mi àtàbúrò mi kan máa bá a gbé bí.
Eh, no.
Ah, no, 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 ah, ìyẹn ò lè work. Ah, ah.
Uh-uh. Why?
Number one ni pé ibi tó ń gbé lọ́hùn wọn lé wọn kó mẹ́. Number two ni pé tí mumsy mi bá ń gbé bí àtàbúrò mi, kí n tó take care wọn, kí n tó take care mumsy mi àtàbúrò mi, ó dẹ̀ mọ̀ pé nísìn mi ò níṣẹ́ lọ́wọ́.
Ó gbàgbé pé oníṣẹ́ ò níṣẹ́, àtọ́jú àtimú àti gbogbo ẹ̀, èwo lórí ò lè gbé sáré. Àti pé I'm not complaining. At least èmi ni mo mú suggestion yẹn wá. And ibi báyìí wà comfortable enough for every one of us. Ilé yìí tóbi. Well, I'm just okay, please.
Arámidé, kò lè work. Ah, yes now, kò lè work. Èmi, mumsy mi, àbúrò mi again. Ṣé wẹ́ kí gbogbo adìlá abẹ́ ti sẹ́ lọ́rùn mi?
You, I lady liability.
No.
At least we are one big family and ọmọ, okay, fine. Ká ní pé bíbá yìí náà gbé báyìí. Gbogbo time tó ń pè ẹ yẹn, wọ́n ní láti pè ẹ́, ẹ ti máa ríra yín lénìí. And ó mọ̀ pé èmi àti mumsy ìgbà míì a máa ń vibe gan. Ó mọ̀ pé wọ́n ní calm spirit. So àwọn a lè máa sọ̀rọ̀. I don't know if you understand what the job call me jọ now.
Arámidé. Ṣé màá ní mo gbọ́dọ̀ ṣẹlẹ̀ nù ni mo ti gbọ́?
Ṣé, that's why I love you. Jẹ́ kí n lọ. I'll be back. Thank you.
Báwo ni iṣẹ́ kan tó yẹn ṣe? Ó dàbí pé next month.
I am have to work.
Oh, Arámidé.
See you. I'm hurry up about dalẹ̀.
Arámidé.
All right. Huh? Ṣé kò sí?
Kí ló prepare fún wa?
Prepare. Like prepare in what sense? Me, you understand?
As in, okay. Kí ló prepare so that tí mummy bá fẹ́ jẹun, at least màá lè bá wọn dish ẹ̀, àbí?
Ṣé ò ń ṣeré ni? Àbò serious?
Cause me understand it. Ah, wá kí ni eégún yín fi àárọ̀ ṣe tí ó lè jò? Màá fi ìwà àti màmá ẹ̀ sílẹ̀ sílé, màá lọ síta, màá lọ ṣiṣẹ́ owó tẹ máa ná, màá wá dé, màá tún máa jáde láàárọ̀ ọjọ́ kejì. Wà á ní God láti máa bí pé kí ni mo prepare. Jọ́tọ́rọ́ Ọlọ́run, kí ló wà lé fún? O rò pé wà á lé fún pé kó máa fẹsẹ̀ gbá geography kiri, kó máa sùn, kó máa jí, kó máa jẹun. I don't understand.
A dẹ̀ ti bá ẹ take care ìyá ẹ nìyẹn. A máa dúró owó tá a ná lé wọn lórí kán tó wà normal báyìí. Kán dẹ̀ wọlé, kán so oúnjẹ fún ẹ. Àbí kí wá ní ìwúlò wọn tán bá lè so oúnjẹ fún ọmọ tán bí?
Tí wọn bá dẹ̀ lè so oúnjẹ, kí wọ́n wọ kitchen kó so oúnjẹ fún wọn. Kẹ́ mọ bẹ́ ṣe máa help ara yín. I'm off to work, please excuse me.
Arámidé wá bí. Arámidé.
Kí ló ń jó ẹ lẹ́wà tó fi jólẹ̀? Yeah. Wọ́n ń pè á lónílé gogoro tó gbòde. Wọ́n ń pè á lólè ó tún gbọ́mọ ẹran jó. Dẹ́dẹ́ mi ràwọ̀ o, ṣe jẹ́jẹ́ o, rẹ́ra rẹ.
Daddy, bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ wo ire,
Sá.
ìwọ náà ni màá máa bẹ̀ ẹ́, má jò sú ẹ. Wo ẹ, ọgbọ́n tó lò ń jọ sí tó fi ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ẹ wá máa bá mi lò lọ bẹ́ẹ̀ náà ni. Jọ, ẹ mo bẹ̀ ẹ́ nítorí pé ẹ sórí ìjọ tó mú ẹ wálé pé daddy ẹni tó ń fẹ́ fẹ́ ni. O ò lè mọ bínú mi ṣe dùn tó. I was so happy nítorí pé mo rántí pé o sọ fún mi pé o Ti bá Ọlọ́run dá májẹ̀mú wípé o ò ní gbọ́wọ́ sókè ná obìnrin kankan. So ńgbà tó wá sọ fún mi pé ìwọ lòun fẹ́ fẹ́, I was so happy. Nítorí pé ìwà tóun fúnra rẹ̀ ń wù, ìwà bíi kan ló pa ni. Ká yọ tí pè mí ní bàbá ẹ̀, ìwà kéèyàn pa ni. Bó ṣe wà yẹn, ṣàṣeyàn ló lè gbé lọ́dọ̀ ẹ̀ tán ní lè jáde. Ẹ́ so jọ, ó máa wá bá mi endure pẹ̀lú ẹ̀ ni. Please, please.
Daddy, ẹ ṣe rí, mo ti gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ó kàn yẹ pé ṣe rí, kí n má parọ́, ó ti ń sú mi o.
Má jẹ́ kó sú ẹ, Ire.
Ti ń sú mi.
Má jẹ́ kó sú ẹ. Ó máa change.
Ẹ ṣe rí, lóòótọ́ èmi náà nífẹ̀ẹ́. Èmi nǹkan tóun bá bẹ́ mi sọ, mi máa ń gbọ́. Mi mọ bí ṣe máa bóun sọ tí ò ní gbọ́. Okay, for example, sísà. Nígbà tó sọ fún mi pé kí n má ṣiṣẹ́ mọ́, mo gbọ́ sí lẹ́nu, mi ò ṣiṣẹ́ mọ́ náà.
Ẹ́ Ire, ó ò ṣiṣẹ́ mọ́ kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ò sọ fún mi náà.
Ẹ nǹkan tó sọ ni pé ó ní bí mo ṣe ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ yín yẹn, ẹ pé òun ò like ẹ̀, pé owó bò òun kù díẹ̀ pẹ̀lú status òun, pé kí n má worry, òun máa set me up, èmi náà lè máa gba contract látọ̀dọ̀ yín, kò ní ṣe pé bóyá màá máa jẹ́ supervisor tí mo jẹ́ yẹn. Mo dẹ̀ gbọ́ sí lẹ́nu láti gba yẹn, kò sọ nǹkan kan pa ẹ̀. Tí n bá bí, ó kàn máa ṣe bákan. Mi ò dẹ̀ mind, ẹ imagine.
Ó bùkù díẹ̀ o. Ah, irú ìwà pálapàla wo nìyẹn? Obìnrin ìyàwó ẹ̀ sọ pé kó má ṣiṣẹ́ mọ́, ìwọ náà wá fiṣẹ́ lẹ̀. Òun ò ṣe fiṣẹ́ lẹ̀, ṣé òun lòun ní ilé iṣẹ́ ni? Ṣé òun lòun ní ilé iṣẹ́? O fẹ́ gbọ́? Rubbish ni nǹkan tó ṣe. Irú ìwà wo nìyẹn? Ọkùnrin ní ẹ̀ náà láì tí kú mi, ó ò ṣe fi tó mi létí kó tó fiṣẹ́ lẹ̀. Gbogbo èrò ọkàn tèmi ní pé bóyá o ti ń ṣiṣẹ́ ní better place tó dájú tiwa lọ. Ah, rubbish ni nǹkan tó ṣe o. Níbo lòun fún rẹ? Tẹ̀jẹ̀ ń pè gan. Ah, irú nonsense wo nìyẹn?
Mummy, ẹ wò. No, picture yẹn fine. Ẹ wò, ẹ wò. Ah, aunty, aunty, aunty. Ẹ káàbọ̀, ẹ kúlẹ̀. Ṣé kò sí?
Kò sí mà. Mo ní kí n bẹ̀ yín ní pé kẹ́ jọ̀ọ́. Ẹ̀yin náà ṣá mọ̀ pé látìgbà tó ti sack mi níbi iṣẹ́ tí mi ò dẹ̀ mọ nǹkan pàtó tí mo ṣe. Ara mummy ò dẹ̀ yá. Bọ̀dá mi náà dẹ̀ kẹ̀rẹ̀, wọn ò níṣẹ́ kankan lọ́wọ́.
Can you please speed up things?
Ẹ má bínú mà.
Go straight to the point.
Okay ma. Nǹkan tí mo fẹ́ try àti sọ ni pé bọ̀dá mi náà ò níṣẹ́ lọ́wọ́. Mummy dẹ̀ kẹ̀rẹ̀, a máa ní láti rògùn fún wọn ni mo ṣe ní pé kí n bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ mà, kẹ́ kàn fún wa ní owó díẹ̀, ẹ kò fi rògùn mummy.
Ẹbí wọn yẹn wò ẹ́. Ara mọ́ mo sí ẹnì kọ́kọ́ ni ara ẹ̀ ò yá. Anyways, first of all, èmi ni mo ní pé kán sack ẹ̀.
Kí ni mo ṣe mà?
Kí ló há ẹ lẹ́nu? Kí ló ṣe? Because mo ò lè gbé ìyá yín wá bí báyìí kó yẹ pé èmi mo máa fọwọ́ kọ́ báàgì tó máa fọwọ́ kọ́ human being kiri. It's not done. So I need you to be home so that ó máa lè máa take care wọn. At least kí ló èmi náà ṣáà mo gbàṣẹ fún ẹ tẹ́lẹ̀ náà. So mo fún ẹ, mo dẹ̀ gbà padà náà, mo dẹ̀ ti gbà padà nìyẹn. Now, ṣé mo pé ẹ mọ̀re? Ẹ dẹ̀ mọ iye owó. What am I even saying? Báwo lẹ fẹ́ mọ iye owó? Ẹ fi ara kẹ́ fi ọmọ kékeré ara yín kẹ́ fi ṣiṣẹ́, kẹ́ fi kówó jọ rí. So ẹ mọ bóyá ń rí kéèyàn máa struggle láti make owó at a very young age. Now, màá mú ara mi lọ síta ń bẹ̀ yẹn. Màá máa feed gbogbo yín grown up adults like you. And kò tì í lójú, o tún ní ìdòwò, o ní effrontery láti máa la ẹnu ẹ̀ máa béèrè owó lọ́wọ́ mi. Instead of kí o jáde síta àbí kó bá ẹ̀gbọ́n ẹ̀ tó kàn gàgà yàdànù tí ò mọ nǹkan tó tí ò wúlò, tí ò wúlò fẹ́ bí, tí ò wúlò fara, tí ò wúlò fẹ́ anything, kó jáde síta kó lọ wá iṣẹ́. Do you think it's easy to make money?
Rárá mà.
Oh, you don't know, but maybe you're thinking it's easy. Bóyá kó lọ under bridge, bridge gan ṣọ̀fẹ́ mọ́ o. Yeah, àwọn táwọn tó ti ń gba owó ní bridge, so o lè sun bridge gan lọ́fẹ̀ẹ́. So for me to be feeding you guys, you don't ẹ̀ mọ́ lóore. Àfi kẹ́ máa tọrọ, ẹ fẹ́ sọ mí dàbẹ̀ ṣe dàbí kémi náà máa tọrọ jẹ, kò lè work. Ìyá wa, mo ti mọ̀ pé àgbàlagbà ni yín.
Àǹtí.
You don't talk when I'm talking. Má jẹ́ ń dàgbà júbọ ẹ o. Ìdí ọ̀tà rẹ̀ ìgbà tó wá sílé mi, ṣé bó ṣe rí rẹ̀? O ti ń gba AC sára, skin ẹ ti ń change. Ọ̀dẹ̀ ara ẹ̀ tẹ́ kó jáde bó ṣe junction lè dúró síbẹ̀ kó já èèyàn tó máa fẹ́ 1,000 máa fẹ́ 1,000. Ó wá ń gbé bí mi owó ń bíbà. Useless human being. Now, mummy wa, ṣẹ́rí mo mọ̀ pàgbàlagbà nìyí o.
Àgbàlagbà kò dẹ̀ kí ń dàgbà kó tún dànù at the same time. Ẹ̀yin náà máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Èyí ẹ̀gbọ́n kò wúlò, àbúrò náà ó kàn rìn gbèrègbèrè kiri. Ẹ wo, máa bá yín sọ títẹ̀mí o. Ara yín ni ò yá o, kì í ṣe pé ọpọlọ ń dùn yín o. Now, onígbàgbọ́ ni yín. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Tó bá lè mọ́ wọn lára, ẹ bu omi kẹ́ gbàdúrà sí kẹ́ mú. Ẹ rí ìwòsàn.
Bí bàtà bá ń dún ládùújú ó ṣetán àti bẹ́ẹ̀. Bí bàtà bá ń rọ́ lárojú ó ṣetán àti bẹ́ẹ̀. Àǹtí wa, màmá kàbùkù o. Màmá wa, ẹ mọ̀mọ́ tẹ́ o. Torí pé ìgbéraga a máa gbé ní ìṣánlẹ̀. Àbọ̀rọ̀ lẹ́ńsà fọmọlúwàbí bó dénú rẹ̀ á dodindi.
Ta ló wà ní mọ́mì? Arámidé! Mọ́mì!
Mọ́mì!
Mọ́mì! Mọ́mì! Ẹgbọ́n lóòótọ́ ni.
Má sunkún o.
Lóòótọ́ ni daddy ti kú.
A ṣe rí nìyẹn o. Ṣe ni dáàdì kan sùn tí wọ́n jí mọ́ o.
Ah! Wọ́n kú o.
Má bàrà jẹ́ pọ́pọ́ tó wà o. Má bàrà jẹ́.
Yeah! Yeah!
Bàrà jẹ́.
Daddy!
Má bàrà jẹ́.
Daddy, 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 mọ́mì!
Bàrà jẹ́. Má bàrà jẹ́. Má bàrà jẹ́. Bàbá fẹ́, bàbá tọ́jú, bàbá fẹ́.
Ah!
Ṣé àgbàdo ọjọ́ má bàrà jẹ́ o. Má bàrà jẹ́ o. Pọ́pọ́ tó wà má bàrà jẹ́ o. Ìfẹ́ wa lábẹ́ ìdílé dání kan gbé gbogbo ẹrù tó wà lẹ́yìn o.
Daddy, ó yẹ kó ṣe bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ fún má bàrà jẹ́, farabalẹ̀ o. Ayọ̀lá, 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 Ayọ̀lá. Àtẹ̀mí àti ẹ, àtàrà fi dé, àti àtàrà fi dé ọlọ́wọ́ ṣàṣà.
Mọ́mì, kò yẹ kí daddy lọ. Kò yẹ kí daddy kú báyìí. Kò yẹ kí daddy kú báyìí, ọkọ mi.
Ọmọkùnrin náà wọ ẹgbẹ́ mi tí ìgbò, mi tí ìgbò, mi tí ìgbò rárá, ọmọ mi mélòó lọ́mọ.
Mama! Mama! Ibo nìyẹn ó ṣì wà? Mama! Ẹ wọ́n sí báyìí. Àwọn ọlọ́wọ́ yín. Ta ni wèrè tó jẹ oúnjẹ tí kò sè síbẹ̀ yẹn? Oúnjẹ tí mo gbé sínú flask.
Èmi mo jẹ́. Gàrí tí ẹ mú wá. Bí mo ṣe wọ kíṣìnì nìyẹn, ni mo bá rí ráìsì lórí tébù. Mo bá ní kí n jẹ o.
Ṣé ẹ̀yin lẹ ṣe oúnjẹ yẹn síbẹ̀?
Mo mọ̀ pé ọmọ mi ló sè é.
Ṣé àwọn àgbàlagbà náà tún máa ń ya alátẹnujẹ nítorí Ọlọ́run? Kí ni problem yìí? Ẹ̀yin alátẹnujẹ oṣù tẹ̀dàgbà tẹ̀dàgbà dáadáa sínú ilé. Ṣe bá àgbàlagbà nìyí? Ṣe bóyá ká ẹ lọ́pọlọ báwọn ọmọ yín ò bá tiẹ̀ ní? Nígbà tí mo sọ oúnjẹ síbẹ̀ yẹn tẹ́ lọ bẹ̀ tẹ́ lọ jẹ́ ẹ́.
Ọkọ mi, má bínú.
Orí yín jí ni mo rò wọ́n tún bóòtù lórí yín. Kí ló wọ́ọ̀rì yín àwọn olọ́kọ yín? Tẹ́ bá tún sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n yà ká tí mo yà ká tí mo gbá yín lójú, mo rò pé yà wèrè.
Wọ́n fẹ́ nà mí ni.
Mi ò lè nà.
Bí bàtà bá ń dún ládùújú ó ṣetán àti bẹ́ẹ̀.
Ọgbẹ́ ọmọ mi létí.
Bí bàtà bá ń rọ́ lárojú ó ṣetán àti bẹ́ẹ̀. Àǹtí wa, màmá kàbùkù o. Màmá wa, ẹ mọ̀mọ́ tẹ́ o. Torí pé ìgbéraga a máa gbé ní ìṣánlẹ̀. Àbọ̀rọ̀ lẹ́ńsà fọmọlúwàbí bó dénú rẹ̀ á dodindi. Àbọ̀rọ̀ lẹ́ńsà fọmọlúwàbí bó dénú rẹ̀ á dodindi o. Bí bàtà bá ń ró lárojú ó ṣetán àti bẹ́ẹ̀.
Dókítà, ẹ jọ̀ọ́, báwo wá ní ara mummy mi báyìí?
Aunty, ẹ máa ní láti take it easy. According to test tí a ṣe fún wọn, ó jẹ́ ká discover wípé táyì ìgbà tí wọ́n ṣubú, ó dàbẹ́ ni wípé wọ́n forí gbá nǹkan ni o.
Ó dà pé ẹsẹ̀ tó ń dùn wọ́n yẹn ló máa fà á. Ẹ mọ̀, wọn ò lè dúró dáadáa, bóyá òun ló jẹ́ kí wọ́n fi ṣubú tán fi orí gbá nǹkan.
Ìkan tó máa jẹ́ kán ní shock nìyẹn.
Okay, kí wá ní way forward báyìí?
Ká tó lè carry on any treatment lára wọn, ẹ máa need láti lọ deposit ₦75,000.
Ẹ má bínú sá, 7,500 àbí 7,000?
₦75,000.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n pe bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe bọ̀dá mi.
Ló bọ̀dá mi.
Arámidé, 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 kò sí wàhálà. Òun ká mi lóhùn àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ so adúgbò bẹ́ẹ̀ ló ṣe fún màmá mi.
Jọ kó ṣe kọ́kọ́ ibùdókòkò kúrò lórí fúnfún yìí, má pariwo lé mi lórí, mo rò pé ya wèrè.
Ara òde ní ẹ, ara ò lọ ẹ, màmá tó bí èmi lọ́mọ.
So nǹkan tó bá wù kó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, what's my business with that?
Arámidé, kò sí wàhálà. Ọmọ tó fẹ́ chance bí ṣe délé mi ò bá ẹni ká ní mo bá ẹni tí ó ní májẹ̀mú tí mo dá fún Ọlọ́run yẹn èní ní ìbá bírèkì. Ìwọ, màmá tó bèmí lọ́mọ ló ṣe bẹ́ẹ̀ yẹn fún.
Ó mọ̀ kó tó, what were you even thinking? Ìwọ rò pé èmi love ẹ, èmi love ìwọ nírú ìwọ yẹn níwọ riffraff. Èmi mọ̀ mọ̀ wulẹ̀ pinlẹ̀ má rí ẹ torí pé mo fẹ́ deal pẹ̀lú ẹ ni, torí pé mo fẹ́ kó kẹ́kọ̀ọ́. Ṣó ti yé ẹ? Nǹkan tí mo lè fẹ́ ṣe mo ti ṣe. Ṣó ti yé ẹ?
Anyways, jẹ́ sọ ọkọ̀ fún ẹ o, ó ṣe gan. Ṣèbí wọn náà ló sanwó operation àbí tó fi lè rìn díẹ̀díẹ̀. Wọn ò lè rìn mọ́ sí. Ó ṣe ó ṣáà ti dá wọn padà sí bó ṣe bá wọn, kò sí wàhálà.
Ọjọ́ tó bá tún pé fóònù nọ́mbà yìí, tó pé fóònù nọ́mbà yìí, ah, ire wọlé wo iná máa gbé ẹni, ara máa sán pa ẹni, useless idiot.
Kò sí wàhálà.
Kó sì kúrò lórí fóònù fún mi.
Arámidé, èèyàn burúkú ni ẹ́. Torí pé o fẹ́ deal pẹ̀lú bọ̀bọ̀ yẹn ló ṣe fẹ́. No, ó mọ̀ pé látijọ́ tèmi àti ẹ ti ń jọrìn mi ò bẹ́ẹ̀ sojú ọ̀rọ̀ rí. But I think I have to tell you the truth now. You cannot always win.
Bí bàtà bá ń dún ládùújú ó ṣetán
Ọ̀gá,
You cannot always be right.
àti bẹ́.
please keep quiet. If you don't know what to say, then just keep short.
Bí bàtà bá ń ró lárojú ó ṣetán àti bẹ́.
Kí ni problem ẹ now? Ah ah.
Àǹtí wa, màmá kàbùkù o. Mọ̀mọ́ wa, ẹ mọ̀mọ́ tẹ́ o. Torí pé ìgbéraga.
Ó lè gbọ́ ọmọ nǹkan tí bọ̀bọ́ yìí ṣe fún mi. Ó cheat me, man. Láti ọjọ́ tí wọ́n ti bí mi sáyé tí mo ti gbójú, kò sí ẹ̀dá alààyè kankan tó dúró báyìí tó wojú mi, tó kọ́ mi lójú, tó insult mi tàbí tó win mi rí. Ó fẹ́ nà mí lọ́jọ́ yẹn náà. Yeah, ó ti gbówó sókè, man. Ó wá fi èmi, ó fẹ́ mi wọ̀ṣẹ̀ lójú àwọn ọmọ kéékèèké tó wà ní site. Àwọn yẹn náà rẹ́rìn-ín, ó fi bọ́ sí tí wọ́n sọ fún mi pé iṣẹ́ mọ̀ pé irú ẹni tí ẹ kò fẹ́ ilé ètò ilé mi, ah ah, ó wá rò pé ó ti ṣe.
Èmi ò sọ pé nǹkan tó ṣe right.
Sórí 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 bí mo ṣe treat fuck up ẹ̀yẹn, ó tẹ́ mi lọ́rùn. Ilé tó ń gbé, ilé pọ́pọ́sí mi ṣáà ní mo ti lè jáde, mo ti gbaṣẹ́, mo ti gba mọ́tò ń díẹ̀. Mo in fact ọjọ́ mi tó bá tún gbọ́ orúkọ mi báyìí, wọ́n máa sáré ni. Useless idiot. Ó lè kàn sọ̀rọ̀ sí mi bẹ́yẹn. You don't even mi rò pé mo mẹ́rin jẹ́ ṣá. Ó burú.
Ọ̀rọ̀ ọmọlédè yẹn ó yà mí lẹ́nu gan-an. Like the most painful thing ni sudden change ọmọ yẹn.
Wálé, torí pàkín ríra ni o, kálá máa ń ra ni. Tí bá fún ẹ ní update, ọmọdé yìí fi ìyà jẹ mí gan. Àti mi àtàbúrò mi, ṣo fẹ́ gbọ́? Ohun tó kàn dùn mí jù ni pé ẹ̀mí màmá mi tó padà bọ́ sínú wàhálà yẹn, ó fìyà jẹ mí gan. Àmọ́ mi fẹ́ máa ríro Ọlọ́run, oyè Ọlọ́run.
Brother mi, torí olórí gbogbo ọ̀rọ̀ ni pé gbogbo ipòkípò tẹ́dá bá wà láyé, ká ṣáà máa dúpẹ́ fọlọ́run. Torí pé tí èèyàn bá ṣe tiẹ̀, tọ́lọ́run bá ṣe tiẹ̀ ńkọ́? But at least ẹ̀mí wa wà, tẹ́mi bá dẹ̀ wà, wọ́n yẹn máa ń sọ ìrètí ṣì wà ní. You understand? Ọlọ́run Elédùmarè á bá wa bú ìyẹ̀pẹ̀ rere sójú màmá.
Àmín.
You understand? Nǹkan tẹ́mi fi kún necessary nsìn ni pé bọ̀bọ̀, what is the way forward?
Tí mo tiẹ̀ kọ́kọ́ wá bá ẹ fún ni pé mo pé ńgbà yẹn náà, òun náà ló ní kí màámi àtàbúrò mi kọ́ wá máa gbé pẹ̀lú wa. Tó fi wá, bàbá ẹ̀dẹ̀ ló fún wa nílé after wedding.
Yeah, bẹ́ẹ̀ni.
Náà gbà tó di gbogbo nǹkan tó ń sìn, ó dẹ̀ ti lé pa. Ó ti lé pa. Ó ti lé mi àtàbúrò mi jáde. Àṣà ní bàjá property bàbá ẹ̀ nínà.
Bẹ́ẹ̀ni.
Ti lé ẹ̀ pa. So ọkàn fẹ́ lu wa káàkiri ni mo ṣe ní pé bóyá ṣé mi àtàbúrò mi ṣì lè máa squat lọ́dọ̀ ẹ̀ títí tí a máa fi wá way forward.
Why not, baba? Ah ah. Kí la wà fúnra wa fún? Ọjọ́ tí ń pagún wa bọ̀, ọjọ́ ti pẹ́. Kò dẹ́ ń ṣe é pé ìgbà tí nǹkan bá wá tough báyìí la máa no baba, you are most welcome.
Ah, ọ̀rẹ́ mi, Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe, Ọlọ́run á bu ẹ láṣìírí.
Àmín.
Tá bá tiẹ̀ ṣe ń squat pẹ̀lú ẹ, so with time èmi náà tún máa rí iṣẹ́ lágbára Ọlọ́run, torí èmi náà ti bẹ̀rẹ̀ sí ní make our moves kan, ti kọ applications padà nǹkan kan, Ọlọ́run kó
Yeah. Bàbá, ìyẹn ló kéré jù o. You are most welcome. Anytime tó bá ti yá yín, ẹ máa bọ̀. Ilé ilé yín.
sọ̀rọ̀. Ṣé gan ọ̀rẹ́ mi, ṣé ọ̀rẹ́ mi, ṣé.
Alright, brother mi, kò ní bàjẹ́ bàbá. God bless.
Bí bàtà bá ń dún ládùújú ó ṣetán àti bẹ́.
Bí bàtà bá ń rọ́ lárojú ó ṣe tán
Iye tí ṣe bẹ́ẹ̀ ti fi sí ẹ play ẹ̀ kálukú wọn bá ṣe máa ṣe change of names tó kálukú máa take over
Eh, madam,
Àbí now?
companies and all.
well, òun náà la fẹ́ ṣe yìí, ẹ farabalẹ̀. Ó kàn jẹ́ pé kí n tó play ẹ̀, there is an information tí mo gbọ́dọ̀ fún yín. So what I want you to know is, níbi táwa bá ṣe dé nsìn, bí client bá ṣe fẹ́, la ṣe máa bá ṣiṣẹ́. Olóògbé dídì pè mí.
Ẹ lọ́ọ̀yà, ẹ sọ bẹ́ẹ̀, ẹ ní pé fídíò lọ ṣe.
Yes.
So ẹ kàn play fídíò yẹn, ṣe mọ̀ á lè gbọ́ láti.
Òun náà mo máa ṣe.
Lè play ẹ̀ so that máa mọ àwọn companies tá
Ẹ mo máa
Àbí?
máa ta fẹ́ take over and
ṣe bẹ́ẹ̀.
Àwọn atakúfẹ́ jogún náà
stuff like
Nǹkan tí mo I want to explain to you.
jù báyìí náà lọ.
Told me specifically nípa àwọn ò fẹ́ kọ anything or pé àwọn ò fẹ́ kí mi bá wọn draft anything. He said he would do a live recording.
Yeah.
Kẹ́ bá lè rí.
Ẹ mọ̀ pé torí pé mi young, wọn ò ní fẹ́ problem fún mi torí àwọn tó máa máa pariwo.
So that there will be no argument. Another thing which is important tí mo máa sọ fún yín ni pé ṣe rí copy yìí. I have one in my house. Another one is at the office. Colleague mi ní kan lọ́wọ́. Then there is one in the bank as well.
Ẹ wo bọ̀dá, ẹ ti ní fídíò mi bá ẹja play ẹ ní pariwo àwọn tó ní copies.
Ṣebí kọ́pì tiwa ṣàlélẹ̀.
Copy tí yín rèé. And the reason why I'm saying this is pé kó má sí pé argument kan wà, ẹ fẹ́ sọ pé bí a copy kan tó wà rèé o.
No, lawyer, we are one happy family.
Good to know that. Okay, so òun náà la fẹ́ wò yìí.
Èmi Chief Afọlábí Kọ́láwọlé ń fi àsìkò yìí ka wíìlì mi. Báyìí ni mo ṣe fẹ́ kí wọ́n pín ogún mi. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti grade gbogbo properties mi sí 100%, kí 10% kó lọ sí ọ̀dọ̀ ìyàwó mi Fisáyọ̀ Kọ́láwọlé, kí 10% kó lọ sí ọ̀dọ̀ wọn ẹbí, 40% kó lọ fún àkọ́bí ọmọ mi Ayọ̀ọ́lá Kọ́láwọlé,
Ìyá abiyamọ tuntun.
Èló a máa kù fún mi.
40% tó kù kí ó lọ sọ́dọ̀ Ìrèwọlé ọkọ ọmọ mi Arámidé. Ìdí tí mo fi ní kí wọ́n fún Ìrèwọlé ọkọ Arámidé ni pé ó ti bá mi ṣiṣẹ́ rí, olótìítọ́ èèyàn sì ni. Mo ní ìgbàgbọ́ nínú ẹ̀ nítorí pé mo mọ̀ yí pé ó máa bá mi tọ́jú Arámidé ọmọ mi dáadáa. Kó má bàa sí àríyànjiyàn ni mo ṣe ka wíìlì sínú fídíò ní èní on the 8/10/2019. Ẹ ṣé.
Ọkọ mi olówó orí mi dídé. Ọkọ ọmọ òfò, ọmọ òfò kò lẹ́kọ̀ọ́ dídé kó tó bá tó kó kí nǹkan ẹ.
Mummy, ẹ take care, ẹ take care easy now.
Ẹ mo tẹ́kì ẹ̀ máa jẹ́ àṣìṣe lásán, ọmọ iṣẹ́ ló fo gbogbo ogún ẹ̀ òun rè. Ọmọ òfò, ọmọ yẹn kó odidi 40% kó wọgbó, odidi 40% kúlẹ̀ kó fà pẹ́ mọ́ra má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ wá jókòó, ọmọ dáadáa.
Wọ́n jọ mo ti mí sẹ́gun wọlé wọlé ilé nílé ẹ̀.
Ọkọ gidi, má bọ̀, má bọ̀, má bọ̀.
Àní ìwà ìrẹ̀lẹ̀ ṣe kókó sẹ́ o. Ọmọ mi, má jayé bí ẹni jẹ̀ṣu. Báyé bá yẹ ọ́, má gbìyàn bí ẹni gẹ̀ṣin. Ọmọ mi rí ilé ayé yìí gbà wẹ́rẹ́wẹ́rẹ́, ilé ayé yìí gbà wẹ́rẹ́wẹ́rẹ́, ilé ayé yìí gbà wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ọmọ mi, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́, ọmọ mi, yèé, gbọ́ ó gbọ́, gbọ́ ó gbọ́ o, gbọ́ ó gbọ́ o, ọmọ mi. Rẹ́rà rẹ̀ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Torí pé níwà ìrẹ̀lẹ̀ lọ́lọ́run máa fẹ́ o. Irú owó wo ló ní tẹnìkan ò ní rí? Irú ilé wo ló kọ́ tẹnìkan ò kọ́ rí?